أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على من بعث رحمة للعالمين، سيدنا مولانا محمد صلى الله عليه وسلم وأهله وصحبه أجمعين. Akí Ọlọ́run, àsìkí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́njẹ́tán Ọlọ́run, Ọlọ́run àfi tóbi rẹ̀ bẹ̀ ọ́ láti orí Ànábì wa Muhammad, àwọn aráalé Ànábì wa Muhammad, àwọn sọ̀hábà Ànábì wa Muhammad. Ọlọ́run dákun jọ̀ọ́, àfi títóbi rẹ̀ bẹ̀ ọ́ ni, àfi àìníkú láéláyé rẹ̀ àfi bẹ̀ ọ́ ni. Ìkẹ́ rẹ̀ bá wa pín kárí gbogbo iye wọn Ọlọ́run, kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọ́n. Gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ti lọ nínú ẹ̀sìn, dákun jọ̀ọ́ Ọlọ́run, bá wa kẹ́ àwọn náà. Àwọn tí wọ́n ń ṣẹ́kù nínú àwọn àlùfáà wa ní orí ilẹ̀, dákun jọ̀ọ́ Ọlọ́run, jẹ́ àtúbọ̀ rí wọn pẹ́. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, lọ́kùnrin wa àti ní obìnrin wa. A kí ọmọdé inú wa, bẹ́ẹ̀ la kí àgbàlagbà inú wa. Gbogbo wa pátápátá la kí, aláìyọ ẹnìkan sílẹ̀ láàrin ra wa. Ọlọ́run tó dá wa, tó ní wa, tó mọ̀ wá, tó sì mọ̀ wá, kò ní pa wá lẹ́kún lágbára Ọlọ́run. Mo kí a kú ìpalẹ̀mọ́ Jímọ̀ tèní. Kọ́lọ́run kó dákun jọ nínú ọlá ẹ̀, kó má ṣe Jímọ̀ tèní ní àṣemọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀pọ̀lọpọ̀ Jímọ̀, Ọlọ́run dákun jọ jẹ́ àṣeláyé àti láàyè tó dáa nínú ìdùnnú Ọlọ́run. La hawla wala quwwata illa billahi azim. Gbogbo yín ni mo kí púpọ̀ o. Ọlọ́run bá mi kí ibi ṣe kí yín lọ. Ọlọ́run ní fi ẹnì kọ̀ọ̀kan yín sílẹ̀ lágbára Ọlọ́run. Ẹ dákun, bá mi share program yẹn, bá mi share program yẹn kí kó túbọ̀ rìn dáadáa. Láti ibi jẹ́ mélòó kan, Saheed Shittu là ń gbọ́, Saheed Shittu là ṣe kí ni là ń gbọ́, Saheed Shittu là ń gbọ́, Saheed Shittu là ṣe kí ni là ń gbọ́, là ń gbọ́, tí gbogbo àwọn èèyàn ń pariwo. Eléyìí ń pariwo Saheed Shittu ni o, tàbí ń pariwo Saheed Shittu ni o. Àgàgà nígbà tí ọ̀rọ̀ arákùnrin Abdulaziz tó sọ̀rọ̀ ẹ̀ ní Tani Ọlọ́run, tó ní òun béèrè pé Tani Ọlọ́run, Allah Akbar, tó ní òun láyà láti béèrè, láti fún rẹ̀ lórúkọ wípé Tani Ọlọ́run. Tọ́ aláìní fa àsìkò ogun, Allah Akbar, máa ṣe o. Ọ̀rọ̀ arákùnrin náà ṣẹlẹ̀ débi wípé ó bẹ̀rẹ̀ sí ní yàkàyàkà àwọn àlùfáà, ó ń bá wa mùsùlùmí èyí tó pa tó burú nú ẹ̀, ó ń bú Ọlọ́run, ó tún bá Ànábì wa Muhammad, débi wípé ó lẹ́yà títí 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 ó lọ ya alukur'an, ó sì sun náà. Ayé bẹ̀rẹ̀ sí ní pariwo Saheed Shittu ló fà á, Saheed Shittu ló ṣe kígbà, òun ló ṣàwo, òun ló fọmọ ilé ọ̀rọ̀ sọ, òun ló ṣílẹ̀kùn, ló ṣe gbá, ló ṣàwo, Saheed Shittu ló fà á. Èmi ò wá mọ ohun tí Saheed Shittu fi fà á, èmi ò mọ ohun tí Saheed Shittu ṣe kí n tó fi fà á o, mi ò mọ. Torí wípé ta ni Ọlọ́run ya alukur'an? Ǹjẹ́ àfa Saheed Shittu ya alukur'an ni? Ta ni Ọlọ́run jọ alukur'an ná? Ǹjẹ́ àfa Saheed Shittu tiẹ̀ mú tíra àfa kan nílẹ̀ Yorùbá, ká má lọ sí ìlú mi, nílẹ̀ Yorùbá wáyé, tíra àfa kan nílẹ̀ Yorùbá kọ́ wá mọ́, kọ́ wá gbọ́n ya débi wípé yóò wá ya tíra àwọn àfa tànà tí wọ́n tẹ̀ kí n ṣe ọmọ ìlú yìí rárá, tí wọ́n ṣe ọmọ orílẹ̀ Nàìjíríà yàrá, àbí tí wọ́n wá sẹ́pọ̀ wọn ní ìgboyà títí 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 tí wọ́n wá ya hadith ànábì, kódà hadith tó yẹ pé hadith dọ̀ìf tí wọ́n kó lọ sínú tíra mi, kó wá ní pé àwọn lẹ́yà àwọn fẹ́ ya hadith yẹn, kó wá fẹ́ ya tíra yẹn, kó wá ní wọ́n fẹ́ ya tíra náà, débi wípé àyà yẹn ó wà gbó wọn, débi wípé wọ́n wà mú àlùkùránì, wọ́n wà ya débi tí wọ́n ti wájú àlùkùránì náà. Kò sí ohun tó rí, kò rí bẹ́ẹ̀, kò sí nǹkan tó wáyé tó jọ bẹ́ẹ̀. Ta ni Ọlọ́run ṣe?
Lára ẹ̀ náà ni wípé Ta ni Ọlọ́run pariwo ojú màálù 16, ojú màálù mélòó 16, ó egbò kìíní kan bòtún jẹ àfọmọlàpálápàá gbogbo ẹ̀ ó gbé jáde, tó sì fi àfáà wa náà ẹ tó sì ṣe kiri o, tí ó sì fi àfáà wa náà, bàbá wa náà kọ́nà bá lọ́rẹ̀ mi wọn, tó ń fi ọ̀rọ̀ wọn dá yẹ̀yẹ́ sílẹ̀. Léyìí tó já sí wípé Saheed Shittu tó wọ́n ń pa tí wọ́n ti ń pariwo yìí, ó ti pèpè sákìyèsí nǹkan yẹn tẹ́lẹ̀ rí ní ẹni náà, ní àfa náà, kọ́nà bá wa tó bá dúró tí wọ́n pé ẹ̀yin àfọwọ́, ẹ tún ọ̀rọ̀ yìí ṣe, ẹ tún ọ̀rọ̀ yìí ṣe, ẹ tún nǹkan yìí ṣe. Lóòótọ́ wọ́n lè mú lágídí, wọ́n lè mú ní, wọ́n lè mú kó lè, wọ́n lè mú kó lè. Ẹ dákun, ṣé àwọn bàbá wa oníwàásí àgbáyé à ń kó gbogbo wọn bàbá yẹn, ṣé wọn ò ṣe ní rírọ̀ ni? Ṣé àwọn tó ń ṣe wá sí yẹn ní rírọ̀, ṣé wọn ò sí láyé mọ́lẹ̀ ni? Wọ́n sì wá ìjáwọn èèyàn wa gbọ́ ṣọ́ọ̀tì ṣí ẹ fídíò wọn. Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà, especially ilẹ̀ Yorùbá wáyé báyìí, á le gan, á le gan, á le gan, á sì burú. So tá a fẹ́ tí a fẹ́ bá wa sọ, tá a fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni yẹn, àfikẹ́ ni yẹn múlẹ̀ fún wa. Tẹ́ni yẹn bá múlẹ̀ fún wa, ìgbà yẹn la ṣe gbọ́ pọ́ ń bá wa sọ̀rọ̀. Tá a bá ń bá wa sọ tútù, àyè gbọ́, a kì í gbọ́. Ẹ wá sọ pé Saheed ló dálẹ̀ o kìíní kan. Ẹ ta ni Ọlọ́run bá tó ń jáde, ó ń challenge àwọn àfa pé kí ni wípé tó bá yẹ pé Àlùkùránì yìí lágbára ni, wáyé yá sí pé nǹkan tó máa bá lọ́dọ̀ ọ̀tá wọn lọ́wọ́ bá lọ́dọ̀ tẹ̀yìn náà. Ó sì wá ń sọ wípé mùsùlùmí lòun tẹ́lẹ̀, nígbà tó ń rí wípé àwọn àfa tó yẹ pé àfa tó gbá Àlùkùránì dání, tó gbá Àlùkùránì dání, tó di wípé tó bá fẹ́ gbọ́ bùkátà kan àbí tó bá fẹ́ ṣe nǹkan kan, àbí tí ẹ̀dá kan nínú mùsùlùmí lóbìnrin àbí lọ́kùnrin, táburú kan bá kàn án, tí àṣàṣì kan bá ba àwọn, àbí tó yẹ pé ọjà ẹ̀ ní òòtà, ó lọ rajà sí ṣọ́ọ̀bù, ọjà ìwà tà, tó bá bá àwọn àfa, àwọn àfa ò ní gbé Àlùkùránì kan kọ́ lò ó fún, kọ́ fi ṣàdúrà fún, bí kọ́ sọ pé fẹ́ bọrí fún pẹ̀lẹ́jà àrọ̀, bí kọ́ ní kọ́ lọ ra ẹyẹ àdàbà funfun wá, kọ́ já orí ẹ̀ pàwùlẹ̀ kan náà, kọ́ dédé ẹ̀ sí lórí, kọ́ ní wọ́n ń bọrí fún, àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àfa di wípé àfa ń dẹ́nìdínlógún, àfa ń tẹ̀yẹ̀pẹ̀, ó máa ṣe wípé àsí wọ́n lo ṣẹ̀ríà Islam nílẹ̀ wa yìí. Tó bá yẹ pé wọ́n lo ṣẹ̀ríà Islam, à ń lò nílẹ̀ Yorùbá, bá ń lo Nàìjíríà ni, àbí kò fi kó tiẹ̀ kéré díẹ̀ nínú òfin nílẹ̀ Yorùbá wa ní Nàìjíríà wa wípé ṣẹ̀ríà Islam díẹ̀ tiẹ̀ ṣì wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àfa ni ó ti gbéṣẹ́ wọn. Ta ló lọ́wọ́ wá sọ wípé ohun tó fà tó tún fà tó ń rí nìyẹn wípé dẹ́mísà Àlùkùránì yìí náà lágbára náà, tó bá yẹ kó lágbára ni wáì tí ẹ máa mú tó yẹ pé ọ̀dọ̀ ẹ̀yìn àfa ohun tó bá ọ̀dọ̀ àbáláwo ní wọ́n àti wọn bá lọ́dọ̀ tẹ̀yìn náà, kí wọ́n láǹfààní Àlùkùránì tẹ̀ ń gbé kí tẹ̀ ń polówó ń gbà yẹn. Ọlọ́run yóò lágbára nìyẹn, tẹ́mi sì mọ̀ kọ́ Ọlọ́run bá tèmi lágbára. Ẹ dákun, ṣé àwọn àfa tó ń sọ yẹn, àfa Saheed Shittu ló ń bá wọn ṣe nǹkan yẹn? Ṣé àfa Saheed ò máa pọ̀ wọ́n sákìyèsí nǹkan yẹn? Ǹjẹ́ àwọn èèyàn gbọ́? Tó bá yẹ pé ìbẹ̀rù Ọlọ́run wà lára kó wa, tá a sì bẹ̀rù Ọlọ́run lóòótọ́, ìmáa jáde ìṣẹ́ ìpè tí àfa yẹn ṣépè, wọ́n ṣépè à support lóòótọ́, ṣùgbọ́n ṣé bọ́ ṣe bẹ̀rẹ̀ nìyẹn? Àti wípé èpè yẹn ṣọ́ ìdí ìṣépè fáwọn èèyàn ni, kí ló ń fa ìpè? Tọ́lọ̀ bá ti ṣẹlẹ̀, tí reaction kan bá wá, reaction yẹn má fi dájọ́. Kí ló fa reaction yẹn? Kọ́kọ́ ti máa ṣáájú òkú kan ti máa ṣáájú kú ya kàn ní, kí ló kọ́ fa reaction yẹn? Ìkọ́kọ́ ló máa bí kankan. Ìwọ ló wó mi sí ma tó ṣẹ̀ mí, kí wọ́n bẹ̀ tí máa ṣe pẹ̀lú ẹ má tó ṣẹ̀ mí, láì jẹ́ pé orí olúwẹ̀ tí kíní kan ti jẹun lórí olúwẹ̀ ẹ, láì pé kíní kan ti jẹun lórí ìgbà tó ṣẹ̀ mí lè máa ṣe pẹ̀lú ẹ. So ìyẹn bọ́ sábàlá kan lábalẹ̀ ní wípé ẹ̀ mọ iye àfáàtàn ọlọ́pàá gbé tọ́jú orí èèyàn.
Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń defend wa burú yẹn, ẹ tún defend iwájú Ọlọ́run o. Ẹ lágbára ní láyé ń bí àlùkìyámọ̀ ńkọ́? Ọba adákẹ́dájọ́, ọba tó yí pé tó bá ń dá ẹjọ́, ẹnì kò lè dì í mú. Tó bá nífẹ̀ẹ́ ti èèyàn mọ́lé, ẹnì kò kódà kò ní lu handcuff, kò ní lu ṣẹ́kẹ́ṣẹkẹ̀ fún adé máa adé tì mọ́lé bá adé máa fìyà máa jẹ́ bẹ́ẹ̀. Tẹ́nì kò sì lè bí, tí ẹnì kò lè bí Ọlọ́run, tẹ́nì kò lè bí Ọlọ́run. Ẹ mọyì àwọn àfa táwọn ọlọ́pàá mú ni. Ẹ ṣáà rí, tẹ́ bá rí, ẹ ṣáà rí lórí Aláròye TV, àbẹ́ kì í rí ni? Ẹ máa lórí Aláròye TV náà, ẹ máa rí kíkàkiri, tẹ́ máa rí lórí àwọn platform tó ń gbé news yẹn, tẹ́ máa rí wọn kí tó wà tí Allah Akbar, táwọn àfa tó mọ̀ àwọn àfa tó ń géré yàn, tó fi dórí àwọn ọmọ kéwú, tó fi dórí àwọn ọmọ kéwú, àwọn ọmọ kéwú, àwọn ọmọ kéwú. Òkè tẹ́ bá tiẹ̀ mọ́ gbọ́tọ̀ ọmọ kéwú ṣe ṣáà gbọ́ nípa ọmọ kan, àwọn ọmọ bíi méjì àbẹ́ta kan tó mú ní kan bíi last year, táwọn ọmọ yìí, àwọn ọmọ yẹn, ọmọ kékeré náà, gbogbo wọn tí màá ṣọ́ o. Àwọn kékeré, àwọn ọmọ yẹn sì pé girlfriend wọn wá. Ọmọ kékeré nìyẹn náà, wọ́n kọ́ bá ọmọ yẹn ní àjọṣepọ̀ náà. Oní íńtánẹ́ẹ̀tì ńlá ṣe di o, àjọ orí íńtánẹ́ẹ̀tì náà ni o. Wọ́n kọ́ bá ọmọbìnrin yẹn ní àjọṣepọ̀ náà. Má tó bá àjọṣepọ̀ tán, ọwọ́ ọ ti plan fún ìkàn bọ́ta lọ. Ẹni tó wà tọmọ ẹjọ́ ń fẹ́ra wọn, ọ̀hún wà nílé. Àjọ lórí íńtánẹ́ẹ̀tì náà ni náà, má bí mi lè pé mo ló wà. Àjọ lórí íńtánẹ́ẹ̀tì náà ni. Ọmọ yẹn, wọ́n sì ìkan bọ́ta. Ẹni tó wá jọ ń fẹ́ra wọn yẹn wà nílé pẹ̀lú ọmọ yẹn nílé. Ó sì bá ṣe títí títí pé ó dẹ̀ mú dáná, ó mú lẹ́nu dání. Bọ́ ọmọ yẹn ṣe ń ròyìn pé àwọn sì du ọmọ náà lọ́mọbìnrin náà, ọmọ yẹn kú lálẹ́ kìámọ́ lé ní. Àwọn kéèké tí wọ́n ti bàlágà yìí, láwọn kéèké ọmọkùnrin méjì náà, ṣebí ẹgbẹ́ ilé wọn níbi ilé ké wọn lọ lọ sún orí ọmọ yẹn, àbí ẹ̀ gbọ́ sí ni? Àjọ lórí íńtánẹ́ẹ̀tì náà ni náà, ṣé ẹ̀ gbọ́ sí ni? Ìyẹn tún ṣẹ́pẹ́rẹ́ láàrẹ̀ náà ni àwọn àáfàá tí wọ́n gbá èèyàn ìyá wa kan lé ní. Wàláhì tàláhì thumma billah, tí n bá parọ́, kọ́lọ́ má gba gbogbo àdámi láyé àtàlẹ̀ kìámọ́. Ìyá wa yẹn bá mi sọ̀rọ̀ ní kan bíi last month àbí last 2 months ago, bí ìyá yẹn bá mi sọ̀rọ̀. Ìyá yẹn ní, "Àfáàdì sálà, ah, àfáàdì sálà, kò sí ohun tí mo lè fún ẹ láyé mi ju pé kí n máa ṣàdúrà fún ẹ, torí wọn ò ní lọ́wọ́." Kò dẹ̀ ṣe bí apá àwọn ò ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn onítẹ́lẹ̀ rí. Àwọn àfá ló gbá àwọn tó gba owó lọ́wọ́ wọn lọ. Àìmọye àfá tó lu jìbìtì, olóòótọ́ lù, òun ló ṣèkà lù. Ta ni kò kù síbi tó kù sí? Ànábì wa Muhammad sallallahu alaihi, bó jẹ́ pé ànábì ni tó, ànábì wa Muhammad ni tó, ànábì ni tó, Ọlọ́run gbé kalẹ̀ ànábì wa Muhammad tó ẹ́. Ànábì náà ṣe àìsàn náà bá kú sákìyèsí. Yes, ta ló pé tó kọjá Ọlọ́run? Lillahi kamal, Ọlọ́run ọba nìkan lọ́ba tó pé. Olóòótọ́ lù ló ṣìkà lù. Ìwọ tó ń bá tó ń sọ pé Saheed Shittu ọ̀ ti gbé kíní kan, wọn ò gbé. Farabalẹ̀, ó gẹ́tì ẹ̀ tó ń pariwo yẹn. Tó bá yẹ sí pé o súnmọ́ ẹni tá à ń sọ yìí ni, o ò hate ẹni tó mi gbà kan. Wàláhi tàláhi thumma billah, bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mi lè má ní, ṣùgbọ́n mi ò kí ń ṣe látẹnujẹ. Wọ́n bí mi nílé ọgbọ́n, wọ́n kọ́ mi nílé ọ̀mọ̀ràn. Mi ò kí ń ṣe látẹnujẹ o, mi ò ṣe látẹnujẹ. Tí bá ní mo lè, tí bá mọ̀ pé o súnmọ́ mi, mo lè bá ẹ sọ̀rọ̀ pé lábàlá mo nídìí nǹkan báyìí. Ó sọ fún mi ju kí n gba owó tó máa kó mi sí problem lọ, àbí kí n jẹun tó máa kó mi sí dààmú lọ. Ṣó ní kí n tọrọ lọ́wọ́ ẹ kí o fún mi yẹn, kó wá ní lọ́la kó wá fi bú mi, ó sọ fún mi púpọ̀ ju kí n gba ohun tó máa tí máa gbà tó yẹ kó máa kó wá yé mi, á kó wá lè kìí mọ́ mi. Mi ò ṣe alátẹnujẹ. Tó bá yẹ pé alátẹnujẹ ni mí ni, Sheikh Alifulani alátẹnujẹ làwọn náà, àbí àwọn náà lówó lọ́wọ́, àbí àfọ́tàlì ló ń bọ́ Sheikh Alifulani náà. Àfáàzákì wọ́n yín fàtàlì tàrí kiri wọn láìpẹ́ tó wọ́n yẹn bẹ́ẹ̀ sí ní post kiri. Àfáà náà, àfọ́tàlì náà ló fọ́ wọn lóhun jà, àbí torí wípé ò súnmọ́ ni, má yẹ kó máa ròyìn lágbájá fún ẹ láburú. Ṣé ẹni tá à ń sọ̀rọ̀ nípa èyí, ẹni tá à ń sọ̀rọ̀ nípa èyí, ẹ bó ṣe wo lórí screen ló fi ń wò bí i pé èèyàn burúkú ni, ó súnmọ́ ló fà á. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi, mo fi búra fún yín. Ó lè wá máa wo yí pé ṣe báwọn kan súnmọ́ ọ̀ṣáàrí wọn gún lé ní nǹkan tó fà rè. Ẹni yìí lè bẹ̀ẹ́ ṣe, ṣùgbọ́n kò fẹ́ àbòsí pẹ̀lú ẹ̀. Má ṣàbòsí pẹ̀lú yàn tó wáyé bẹ́ẹ̀ ni yìí ṣe, má yẹ kó bá bòsí lọ́rọ̀ ẹ̀. Ohun tẹ̀mí kà sí nìyẹn. Ṣé wọn náà fẹ́ kẹ́ni kan ṣàbòsí fún wọn náà? Ẹ Kí wọn náà fẹ́ kẹ́nìkan ṣàbòsí fún wọn náà? Àwọn táwọn yìí ṣàbòsí ni, torí pé dókítà jáde, dókítà kúrẹ́ bá àwọn tẹ̀blígì. Ṣé àwọn tẹ̀blígì wọn náà ń gbọ́ pé àwọn tẹ̀blígì pààyàn rí? Kí ló tẹ̀lé sí dodo? Kí ló dé tí ẹ̀ ní wí èyí tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀? Àìlè sọ̀rọ̀ orí burúkú ló ń kó báyàn. Àìlè sọ̀rọ̀, eré ibú, òfò, àdánù ló máa ń kó báyàn. Àbí olóòótọ́ lù lòṣìkàlù. Ẹni tá à ń sọ̀rọ̀ nípa èyí, wàláhì tàláhì thumma billah, níwọ̀n òdìgbà tẹ́mi fi súnmọ́ ẹni yìí, mo ní pé ẹni tọkàn ẹ fúyẹ́ ni, kò ní bínú sí ẹ láàárọ̀ kí bínú yẹn di ọ̀sán fún, àbí tó bá tún ṣe mí, tó bá tún ṣe mí, á tún jáde fún ẹ. Ṣé ó dẹ́ni tó ṣe tó pariwo ẹ fáyé, ẹni yẹn dalé èèyàn ni. Bí a ò mọ̀ lẹ́ni, jẹ́ kí n jẹ́ kó mọ̀. Ẹni tó bá ṣẹ̀, tó ṣẹ̀, tó wá bínú, tó bẹ́ẹ̀ fà, tó bẹ́ẹ̀ fà gidi gan, tó pariwo ẹ fáyé, irú ẹni yẹn kí kó yí kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀. O ò tí ì ráwọn èèyàn kan rí ni, pẹ́pẹ́yẹ ni wọ́n. Tó bá ń bínú sí ẹ, o ò ní mọ̀ lára wọn láyéláyé. Ikú ẹ ni wọ́n máa wá, wọ́n kọ́ pa ìtú ẹ náà ló lọ náà nìyẹn. Ó lọ náà nìyẹn, ó ti lọ, ó ti lọ náà nìyẹn. Alfa Saheed Shittu, tó bá yẹ ti pé nínú ọkàn wọn lóòótọ́ bó ṣe ń sọ pé ṣé Ọlọ́run làwọn ń ṣe, tó bá yẹ pé nínú ọkàn wọn lóòótọ́ bó ṣe máa ń sọ wípé iṣẹ́ Ọlọ́run làwọn ń ṣe, àwọn sì gbàṣẹ́ níṣẹ́ Ọlọ́run ni. Ṣebí Ọlọ́run dáàbò bo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí ànábì ní Allah Akbar, tọ́láhùn gbá ànábì wa Muhammad, àwọn èèyàn nífẹ̀ẹ́ ànábì wa Muhammad tẹ́tẹ́lẹ̀ àìmọye, tó fi dé orí Abu Jahal tọ́láhùn ṣe pẹ̀lú nínú sọ́ọ̀tì mọ́sẹ̀dì yẹn, àtọwọn àtìyàwó ẹ̀ Abu Jahal, Abu Lahabi, àbí Abu Lahabi, tó ti pé Ọlọ́run ṣe kí ni o, Ọlọ́run ṣe pẹ̀lú nínú Alukuran, òun ló kọ́ ṣe pẹ̀lú ànábì tọ́lọ́run fi dé pé yẹn padà fóun náà. Abu Lahabi ó nífẹ̀ẹ́ ànábì wa Muhammad tó bẹ́ẹ̀ gẹ́ ẹ́ nígbà náà, ó nífẹ̀ẹ́ ànábì wa Muhammad sallallahu, ó nífẹ̀ẹ́ tó bẹ́ẹ̀ gẹ́ nígbà náà. Kí ni Ọlọ́run bá rán ànábì wa Muhammad iṣẹ́ fún? Tánàbí sọ pé òun ti ní Ọlọ́run kan, ẹ má dà kan mi pọ̀ mọ́ Ọlọ́run, Ọlọ́run yẹ kẹ́ máa sìn. Gbogbo àpọ́nlé tẹ̀ ń gbé fún òòṣà yìí, Ọlọ́run yẹ kẹ́ máa gbé fún, yẹ kẹ́ máa gbé fún. Wọ́n bá sọ ànábì Muhammad ọ̀tá, wọ́n sọ òdòdó sí ànábì Muhammad, wọ́n pè lórúkọ tí ìyá àti bàbá ò pè é, wọ́n sọ ọ̀tọ̀ burúkú nípa ẹ̀, wọ́n sọ̀rọ̀ burúkú nípa ẹ̀, débi pé wọ́n tún lẹ̀ lóko. Tó bá yẹ pé ìbọn wà láyé ìgbà yẹn gan, wá yin ànábì Muhammad limọ̀ sallallahu alayhi wa sallam. Láwọn tó di pé wọ́n lẹ̀ lóko, wọ́n tún gún ní akọ̀ ní ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ gbọ́, wọ́n lè kí ni wọ́n tún ṣe kí ni, wọ́n tún gún ní akọ̀. Wọ́n wá lọ bá ànábì Muhammad lẹ́jọ́ kan sallallahu alayhi wa sallam. Ànábì wà nílé pẹ̀lú Abubakar, wọ́n jọ wà nulẹ̀ ni, wọ́n jọ wà nulẹ̀ ni, wọ́n sì sùn náà ní gbogbo ilé ẹ̀ lálẹ́. Ọlọ́run bá pa ànábì ẹ̀ láṣẹ pé jáde, mo fẹ́ dáàbò bò ẹ́, jáde, jáde sí wọn. Ànábì jáde sí wọn tán, gbogbo wọn sùn lọ. Ànábì sì sàmì sí gbogbo wọn lára kó tó máa lọ. Ṣèbí torí pé ànábì iṣẹ́ Ọlọ́run, tó bá yẹ pé iṣẹ́ Ọlọ́run ní àáfà Saheed Shittu ń ṣe, tó yà sí pé lóòótọ́ náà iṣẹ́ Ọlọ́run ni, ẹgbẹ́ bá wa ṣe gbàgbọ́ pé iṣẹ́ Ọlọ́run ni, torí pé àwọn àáfà ń gérí yàn lẹ́ni, àárín náà àwọn àáfà tó ń gérí yàn, àwọn àáfà ń polówó oògùn, àwọn àáfà ń ṣiṣẹ́ fún ọmọ yahoo, àwọn àáfà wọ́n ń lu jìbìtì, àìmọye àìmọye àwọn àáfà tó ń dó ìyàwó níyàwó, tó ń bá ìyàwó níyàwó sùn. Ó ṣe súná ọmọ mẹ́rin fún ọkọ àtìyàwó, mẹ́ta nínú àwọn ọmọ yẹn ọmọ wa àáfà ni, ó sì pa òun kọ́ ọmọ yẹn jáde. Ó sì bẹ̀rù Ọlọ́run, ó sì bẹ̀rù Ọlọ́run. Ó dá àsìlátú kalẹ̀, bó ṣe ń bá yasùn ló ń bọ́mọ sùn, torí pé òun ṣe àsìlátú fún àwọn méjèèjì. Ah ah, olóòótọ́ lù ló ṣìkà lù. Bàbá kan ló wá sílùú kan, bàbá náà lọ́gbọ́n pọ̀ ni, àgbàlagbà sì ni wọ́n. Bàbá yẹn sọ wípé bàbá yẹn wá dé nílùú náà, bàbá yẹn máa ń béèrè pé ọ ní olórí ìlú ìdá àwọn ọ̀nà wọn ni baálé iṣẹ́ yìí ni baálé ìlú wọn ní bẹ́ẹ̀ ni. Ok, ẹ dákun, ẹnìkan wọ́n ròyìn ẹ̀, àwọn sì gbọ́ ìròyìn yẹn nínú ìlú yìí. Wọ́n baálé níta lẹ́nu náà, Wọ́n ní ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, òun ni òṣìkàlù yìí, aláburú nílùú yìí ni àwọn fẹ́ kojú ẹ̀. Ah, baálẹ̀ ni ó tẹ̀ dábẹ́ àwọn ti fẹ́ lé kọ́ kó mọ òlú gan, àwọn fẹ́ lé kúrò lù ni. Ó yá, ẹnì ṣó ń bẹ̀, ẹnì ṣó ń bẹ̀ lọ́ba lọ. Nígbà tí wọ́n máa dé ilé bàbá náà, wọ́n pè bàtà pé abalágbájá bọ́ta òṣìkàlù bọ́ta ń bí ká boko bọ́ síbí. Nínú bàbá yẹn, bàbá tó pè lóṣìkàlù ló bá jáde sí wọn, ló jáde sí tí wọ́n ta. Lọ́ba ní bàbá yẹn bá ní, kí ni mo tún ṣe, èèyàn aráàlú mi, kí ni mo tún ṣe, kí ni mo tún ṣe? Èyí tí mò ń wí òdodo ni, mi ò sì padà ń bẹ́ẹ̀. Èyí tí mò ń sọ òdodo ni, mi ò padà ń bẹ́ẹ̀. Baálẹ̀ ní aba ẹni tẹ́ wá bá ní kí lè fẹ́ bá a ṣe fún? Àbá yẹn ní ṣé gbòòlù ńkọ́, báwọn làwọn báwọn po gbòòlù lẹ́bàá gbọ́n bá dé, bá tó gbòòlù bá dé, gbòòlù dé tán. Àbá yẹn, àbá tó wá bá wọn nílùú wa sọ pé baálẹ̀, mo fẹ́ bí níbi ẹ̀wọ̀n béèdè kan, ẹ dá mi lóhùn ẹ̀ kítókító mọ ohun tí máa ṣe sọ́dọ̀ arákùnrin yìí. Ẹ dákun, ṣẹ́ nìyí jalè rí? Baálẹ̀ ní ọ̀la kò jalè o, kò jalè. Ó ní bẹ́ẹ̀ ni. Ṣó fàdíyà rí? Baálẹ̀ ní ọ̀la kò fàdíyà o. Àà, ìgbó yẹn wà dọ̀tí nìyẹn. Ẹ̀ẹ́n. Baálẹ̀ ní ṣó gbàyàwó níyàwó rí? Arákùnrin náà ti pé baálẹ̀, ṣó gbàyàwó níyàwó rí? À, baálẹ̀ ní rárá o, kò gbàyàwó níyàwó rí. Gbogbo àwọn ìwà tó fi ń tìyàn mọ́ túbú sẹ́yìn pé lè mọ̀ pé tó bá wùwà yìí o, ó lè kú sínú túbú, àbó tiẹ̀ pààyàn rí, àbí gbogbo ìwà bẹ́ẹ̀ yẹn, èwo lẹ́rí kó ṣe rí? Àbálẹ̀ ní kò wùwà, kò ṣe bẹ́ẹ̀ rí o. Ẹ kí ló wá ṣe tẹ́bí ń pè ní ẹni burúkú? Wọ́n ní bó ṣe wà yẹn, ọ̀dọ̀ tẹ̀lé mọ́ yàtọ̀ ní gbọ̀ àwọn èèyàn. Arákùnrin àbáyẹn ní pé ṣé bó ṣe pọ̀ tó yìí, ẹni tó da láàrin yín rè, torí pé kò ya wèrè, ẹni tó da láàrin yín, tó da láàrin yín rè. Àwọn tí ń gbọ́ ìròyìn ẹ̀, àwọn tí ń gbọ́ ìròyìn ẹ̀, àwọn tí ń gbọ́ ìròyìn ẹ̀, àwọn tí ń gbọ́ ìròyìn ẹ̀. Ẹ́ kíní kan náà lára nǹkan tó ń sọ náà ni wípé ìyàwó níyàwó àtọkùnrin ọlọ́kùnrin kọ́ dúró sẹ́gbẹ̀ẹ́ ibì kan kọ́ náà, wọ́n ń bára wọn ń sọ ọ̀rọ̀ kan. Kí lè jọ ń sọ? Ìyàwó níyàwó níwọ, ọkọ ọlọ́kọ níwọ, kí lè jọ ń lé ẹgbẹ́ ògiri fún? Bàbá yìí ó wà sọ pé ah, kí lè ṣe ń bì? Àbá kí ló kọ́ yín? Kí n ti ní bàbá kí ní kan ah, nǹkan tí mo ń bá yín sọ, ẹ jẹ ìyá Ọlọ́run. Lára sábà yẹn sọ nìyẹn o, tí àbá yẹn fi di òṣìkàlù o. Ah, la ilaha illallah. Òun wò wá níran, òun wò wá níran, ọba mi aláwò pa, òun ẹ̀dá níran, òun ẹ̀dá níran, òun wò wá níran o. Ah, ọba mi aláwò pa, òun ẹ̀dá níran. Wàláhì, Ọlọ́run bá ń wà níran o, Ọlọ́run bá ń wà níran, Ọlọ́run bá ń wà níran o, Ọlọ́run bá ń wà níran. Gbogbo ẹni tó bá jọ ń sọ̀rọ̀, jọ ń fa ọ̀rọ̀ ìyá sọ̀rọ̀ anybody kó ní kálukú máa fà. Ṣùgbọ́n àwa tá à ń ṣàfà, ìwọ tó mọ comment, ìwọ tó mọ ọ̀rọ̀ burúkú post, òun ẹ̀dá níran, òun wò wá níran o. Sórí ọba mi aláwò pa, òun wò wá níran. Ọjọ́ kan ń bọ̀ tó di pé wàá gbé apá ẹ̀ kò ní ṣe gbé, ó gbé ẹsẹ̀ kò ní ṣe gbé. Ah, la ilaha illallah. Ó di àbẹ̀gbé, ó di àbẹ̀gbé jìnnà lọ́hùn. Ọjọ́ yẹn ń bọ̀, ó kù díẹ̀ fún ẹ tán. Ṣebí ìbẹ̀rù Ọlọ́run ò sínú ọkàn ẹ, ìbẹ̀rù Ọlọ́run ò sínú ọkàn ẹ láyé àbí ní ok. Onítàlẹ́tì ní láti rí ẹnìkan bí mílíọ̀nù bẹ́ẹ̀ yẹn sí pé ṣíṣojú mi wípé àwọn àfa kan gèdè yàn. Ìwọ ẹ̀yin kú má tó ń post ọ̀tọ̀ ní Facebook mi táwọn nílùú Facebook ṣẹ́yìn kú ni. Ẹ ọba Solomon, ọba Solomon yẹn, ọgbọ́n máa ń gba inú aṣiyèrè ńgbà mi. Mi ò pé ọba Solomon aṣiyèrè o, mo kàn gbọ́nà yẹn wá bẹ́ẹ̀ ni o. Ọba Solomon fi nǹkan kan sínú ke, ó wá mí báyìí. Ó ní ẹ̀yin pásítọ̀ tẹ máa ń woṣẹ́ ẹ wá, ẹ̀yin àfa àtẹ̀yàn ni ẹ wá, ẹ̀yin aláwo ẹ̀yin náà ẹ wá, tẹmọfátẹ̀ pásítọ̀ àfa ògbó, ó yá wá sọ ohun tó wà nù ké fóun. Gbogbo àfa ló débẹ̀ ló ṣẹ̀sìn àbí wọn ò ṣẹ̀sìn pẹ̀lú gbogbo ohun tó náà wọ́n ń wò. Ẹ ṣe bí nǹkan tí àfa Saheed yìí ń pè yín sí nìyẹn. Nǹkan tẹ́ ẹ̀ ń tẹ́ ẹ̀ ń wo yẹ kó fi ń dá lónílérú ni. Ẹ ní ìyàwó ọkùnrin àtọkùnrin àtobìnrin tó ń fẹ́ra wọn, ẹ ní pé wọn ò bára wọn mu. Ẹni wọn ò bára wọn mu. Báwo ni wọ́n ṣe ní bára wọn bẹ́ẹ̀ ń dá lónílérú?
Ẹ máa wá, ẹ máa jókòó sínú yàrá yìí, ẹ máa lẹ́ ń wo àkọsẹ̀jáyé ẹnìkan. Àkọsẹ̀jáyé wo lẹ̀ ń wò? Gbogbo ọ̀nà tó ń dá iṣẹ́ wíwò sí ni mo mọ̀. Ṣé tẹ̀sùbá ni? Tẹ̀sùbá kílẹ̀ ń fà ní tẹ̀sùbá? Ṣé ó ju 1 2 3 4, 1 2 3 4? Ṣèbí wọ́n kọ́ tẹ́ ń fà nìyẹn? Ṣèbí kọ́ tẹ́ ń fà nìyẹn nínú tẹ̀sùbá tẹ́ máa jẹnu wúyẹ́wúyẹ́, tẹ́ bá ní ọyá àti kapọ̀ mú kan nínú ẹ̀, àbí kọ́ tẹ́ ń fà kọ́ nìyẹn? Iye pẹ̀tẹ́ ń tẹ́ ẹ̀yà ànábí Ọlọ́run kan ló tẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́, ànábí Ọlọ́run yẹn tẹ̀, ṣùgbọ́n ànábí Ọlọ́run yẹn tẹ̀ báláyé. Ànábí Ọlọ́run yẹn ọmọ kéwédà tó fi yẹ̀pẹ̀ yẹn kíkọ́ yẹn, iyẹ̀pẹ̀ yẹn tó fi kọ́. Ayémọ́yé mùjísà ànábí wa Muhammad náà ṣe. Ṣé ẹ lè ṣe irú ẹ ni? Ẹ dá mi lóhùn. Tó fi já sí pé ìwà ń tẹ yẹ̀pẹ̀, kí lè rí nínú yẹ̀pẹ̀ yẹn? Gbogbo wọn tẹ̀lé tó yẹ̀pẹ̀ yẹn náà kò ju èyí tí ó bá lo 1 2 3 4, tó bá lo mathematics nínú yín, á lo ifá, á lo ẹ̀yẹ̀kú méjì, àìmọye mọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló dé? Ṣé Islam nìyí? Islam ò farajọ nǹkan kan kò jọ Islam nínú ẹ̀sìn. Islam ò farajọ ẹ̀sìn kan, ẹ̀sìn kan ò farajọ Islam. Islam dá dúró tiẹ̀ ni. Kódà gbogbo ọjọ́ tí àwọn ẹlẹ́sìn míì bá mú láti fi máa ṣe nǹkan kan nínú ẹ̀sìn wọn, Islam bọ́ pápọ́sẹ̀ kúrò ń bẹ̀. Islam dá dúró tiẹ̀ ni. Àwa mú wa ń dàpọ̀, à ń dàpọ̀, à ń dàpọ̀ torí pé a fẹ́ káwọn èèyàn nífẹ̀ẹ́ wa, torí pé a fẹ́ pèrè sọ́kọ̀ wa. Kò dá, kò sí wàhálà. Àwọn kan náà pèrè sọ́kọ̀ àfa kan ń pè lọ́dọ̀ wa, àfa white white ló ń pè. Bóun náà ṣe bẹ̀rẹ̀ náà nìyí, kí ló padà gbọ́? Padà ya wèrè gbẹ̀yìn ni. Àlùjọ̀nú ló pè lóru, àlùjọ̀nú ló yẹ kí ló pè lóru tó sá. Àlùjọ̀nú yẹn ó lu bọ́ta ní òhò lóru ni, tó ń sáré lọ báyìí. Kò sí wàhálà. Àfa yìí, mọ́tò ẹ̀ white ni, aṣọ ẹ̀ white ni, bàtẹ, everything white white ni, gbogbo nǹkan ẹ̀. Ẹ lè bá kọ́lọ́ kan nǹkan tó ń lò. Òun dà lẹ́nìí, òun dà. Ẹ wọn ọmọ ẹ, mo ṣe fídíò kan láìpẹ́ yìí. Àwọn ọmọ yahoo kan, wọ́n lu àfa kan bí kúkú bí yíyí lè ṣe lu àfa yẹn. Wọ́n ní àfa yẹn gba 500,000 lọ́wọ́ àwọn, ó iṣẹ́ fáwọn, iṣẹ́ yẹn ò jẹ́. Ṣó yẹ kí àwọn ọmọ yahoo, àwọn ọmọ olè kọ́ máa lu àfa tó náà ń kéwú, tó náà ń kàlù Quran? Àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni wá ń pè ń ṣàkíyèsí wípé nǹkan báyìí, nǹkan báyìí ó da, ó lè gbé lórí líle tó tọ̀. Ṣé ìnáfẹ́ gba rírọ̀ ni? Àti pé líle tó ń gbé yẹn náà, ṣé bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn ló dáadáa o. Bóyá dájọ́ ẹjọ́ tó dá yẹn tí o dẹ̀mọ̀ pábòsì ló fi dá tí o dáre yẹn, torí pé o ní pé mi ò gba tiẹ̀, mi ò láìkì ẹ̀, mi ò fẹ́ tiẹ̀, bó ṣe dájọ́ yẹn dáadáa yẹn, Ọlọ́run tó mẹjọ́ dá yóò padà gbà á dá. Tó lọ́wọ́ padà wá gbẹjọ́ yẹn dá, ìwọ fún rẹ ní ò jẹnu yà yẹn, torí pé ò sínú wàhálà yẹn tẹ́lẹ̀. Ṣùgbọ́n torí pé o dájọ́ àbòsí, ó padà jẹnu ẹ̀, ó padà jẹnu ẹ̀. Olóòótọ́ ló ṣèkàlù. Gbogbo ẹ̀yin èèyàn yìí, ẹ mọ ẹni tó ń ṣoore fún yín ni. Ẹ̀yin tẹ́ kéwú, tó bá yẹ pé ẹni tó ń ṣoore fún yín ni, tó bá yẹ pé ẹni tó ń ṣoore fún yín ni, ẹ ní wá ìgéṣẹ́ nìyí. Lóòótọ́ lè kù síbí kan, ìwọ náà kù síbí kan, èmi náà kù síbí kan, gbogbo àwọn tó sọ̀rọ̀ yìí náà kù síbí kan. Ó gẹ́tì ẹ̀. Ṣùgbọ́n ẹni yìí tíra àti gbà yín lẹ́ni, wọ́n tíra àti gbà yín lẹ́ni. Àwọn àfa ò fẹ́ ṣiṣẹ́, wọn ò fẹ́ ṣàbọ̀. Ẹ̀yin ló fi ń jẹun, ẹ̀yin ló fi ń mí, ẹ̀yin ló fi ń mí. Àfa máa gun mọ́tò lọ, ìwọ tó lẹ̀ ń dáwó fún, wọ́n máa rìn sẹ̀kiri àdúgbò, wọ́n máa struggle tó lè jẹun jàárọ̀. Tó bá tó wá ní tọ́lọ́ kọ́ bọ́kọ̀, àfa kan tó ní pé òun ríran wèrè kan sí ẹ, kówó yẹn wá. Ebi ẹ máa pa ọmọ àtìyàwó ẹnu lé, ebi ẹ máa pa ọkọ ẹnu lé, ebi ẹ máa pa ọgbẹ bí ẹnu lé. Onájẹ ò tà ọjà 10,000 naira sínú ṣọ́ọ̀bù, kò wá tà, kò tà. Àfa ní kò lọ kó 7,000 wá bí 5,000, àbí kó tẹ̀lé kó tó ní 5,000 wá. Ó dẹ̀ fẹ́ ta ọjà 10,000, àwọn àni kò lọ wá tó ní ₦5,000 wá. Dákun torí Ọlọ́run, ṣé o ti ṣòfò? Òfò nìyẹn. Ó ṣòfò, ó ṣòfò owó, ó ṣòfò èrè, ó ṣòfò wàhálà, ó tún dààmú. Wọ́n gbá ẹni, wọ́n gbá ẹni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní wípé man ata arafan, gbogbo ẹni tó bá lọ bá àwọn awòràwọ̀ tó máa ń yẹ nǹkan wò, tó lọ bá wọn, Ànábì ló sọ o, tó bá pẹ́ sí dùn ẹ́ lára àwọn wèrè kan, wọ́n ní àdìsí, wọ́n ní àdìsí yẹn èkéjé kí ní kan ànábì ṣe má dáwọn lóhùn o. Lóòótọ́ Ànábì ní ká ṣe oògùn, oògùn Ànábì ní ká ṣe ó yàtọ̀ sí ohun tó ń ṣe fún yín. Ẹ bọ́ ló ń ṣe fún yín yẹn. Oògùn ìwòsàn ara, nǹkan ṣe lára òun yẹn ni kò ṣe, kò fi tọ́jú ẹ̀mí ara ẹ̀. Kì í ṣe oògùn wípé òun fẹ́ fi ṣe dán. Kádàrá nínú Islam, kádàrá nínú Islam ló, nínú ìgbàgbọ́ ló wà. Tó bá ti gbàgbọ́ kádàrá láyé, wàláhì ìgbàgbọ́ ò pé. Nítorí bá tẹ́lẹ̀ bá ti ní kó máa ṣẹlẹ̀ sí láyé, ó máa ṣẹlẹ̀ sí ẹ. Òun tó bá ti ṣẹlẹ̀ sí láyé, kò ní ṣẹlẹ̀ sí ẹ, kò ní ṣẹlẹ̀ sí ẹ. La ilaha illallah. Ànábì ní tó bá lọ bá àwọn àwòràwọ̀ tó ń yẹ nǹkan wò ẹ, Ẹ fasalahu an shay'in, ó wá bí wọ́n léèrè kọ́ bẹ́ẹ̀, ó bá bí wọ́n léèrè nǹkan kọ́ bẹ́ẹ̀ yẹn kọ́kàn wò láyé. Ànábì ní lam tuqbal salatun arba'ina laylatan. Irú ẹni bẹ́ẹ̀ a ní gba irun ẹ̀ fún odidi 40 òru, that is 41 days láàfin ní gba irun ẹ̀. Ànábì tó sọ bóbi wípé man ata arrafan aw kahinan, gbogbo tó bá lọ bá àwọn tó máa ń wo ìràwọ̀, àbọ̀ àwọn tó máa ń wo, tó máa ń tẹ nǹkan, tó máa ń tẹ yẹ̀pẹ̀, tó máa ń ṣe gbogbo, tó máa ń ṣe fá yẹn, tó máa ń dífá. Ànábì sọ wípé fasaddaqahu bima yaqul, ẹni yẹn wá sọ pé kọ́ báyìí lòun rí, òun rí sí ẹ tó sì gbàgbọ́. Ànábì sọ wípé àà pé ó ti ẹ̀jẹ̀ pé nǹkan tó sọ yẹn ó tọ́ bẹ́ẹ̀, ó gbà bẹ́ẹ̀ lóòótọ́. Ànábì ní pé faqad kafara bima unzila ala Muhammadin, irú ẹni bẹ́ẹ̀ ó ti di kèfèrí sí ohun tá a fi rán Ànábì Muhammad. Sórí àwọ̀ tó gbà láyé ẹ̀ ti bàjẹ́, zaka ẹ̀ ti bàjẹ́, ẹ gbogbo ìbádà ẹ, hajj tó lọ, ó wọ́n tó fi lọ sí hajj, hajj tó lọ yẹn ó ti bàjẹ́, gbogbo nǹkan tó ń ṣe ní ìbádà ti bàjẹ́. Ẹ ohun tẹ́ni yìí bá yín sọ rèé, kí ló dé tó le tó yìí? Kí ló dé tó le tó yìí? Tàbá sọ pé ẹ ó bí lágbájá, ó bí tàbẹ̀dù, wọ́n jọ ní personal issue láàrin ra wọn ni. Yes, èmi náà ní pẹ̀lẹ́ yàn, wọ́n náà ní pẹ̀lẹ́ yàn, ó normal. Ẹ má wàá dàpọ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn. Ìwọ tó lọ́kùn kọ́ máa ń pẹ́, "Ah, Ọlọ́run mú, Ọlọ́run mú wọn náà." Ṣé Ọlọ́run ní mú wọn náà ni? Ọlọ́run mú wọn náà torí pé ẹ̀mí ò ti bọ́ lára ẹ̀. O mọ ọ̀la lóyún, o mọ tó lè bí fún wọn, tó lè bí sàgbàlá sí wọn náà lọ́la. Ọ̀la lóyún, ọ̀la lóyún, ọ̀la lóyún. O mọ ohun tí àgbà tó tí ọ̀la yẹn lè bí lọ́mọ sí àgbàlá tí wọn náà lọ́la. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní làtúzìhìrì sàmọ́ tàtìlẹ̀ akík. Ìkéde kan ṣẹlẹ̀ sọmọlá kejì ẹ, ọ̀rọ̀ kan kọmọlá kejì ẹ, àbí onípa burúkú kan ṣẹlẹ̀ sọmọlá kejì ẹ, má dá ẹyẹ sílẹ̀, má ṣe kí ni, má dá ẹyẹ sílẹ̀. Zaidi Zidu bí kan ṣe sọ, ó ṣe kọ́ sórí kìíní ẹ̀, ṣèkí yushitu bí kan ṣe kọ́ sórí kìíní ẹ̀, àyèmọ́yé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wò má dá ẹyẹ ọmọlàkejì ẹ sílẹ̀, torí wípé ẹ tó dá ẹyẹ sílẹ̀ yẹn, ẹ fayarhamuhullahu wa yabtalika, Ọlọ́run lè padà mú ẹni yẹn kó ké, kọ́lọ́run wá jálánkè kó sọ wọ́n lọ́dẹ̀ ní yẹpẹrẹ láyà tàlìkìyàmọ̀, kó má wàá kó má ṣe wọ́n nìkan o, àtàlọ́mọdọ́mọ ẹ̀. La yaskaru qawmun min qawmin asa an yaku an ẹ la yaskaru qawmun min qawmin asa an yakunu khayran minhum. Ọlọ́run sọ wípé ẹ má ṣe kí ni o, ẹ má máa ṣe yẹ̀yẹ́ ọmọ làkejì yìí lọ́kùnrin, torí pé ẹni tẹ́bí ṣe yẹ̀yẹ́ níwájú Ọlọ́run ó lè dájú yín lọ. Ẹ kò mọ kéwú, oníkéwú ayé, ẹ ṣe jẹ́jẹ́. Kẹ bá jẹ́ ìyá táṣe tọ́ ọ ní ìbàjẹ́ kú, ẹlẹ́sìn ló lọ́rùn, irinṣẹ́ ní kéwú. Kéwú ìgbà o mọ kéwú ò ní kó wà àlùjánnà o, kò jẹ́ kórí ẹ̀ lọ pé o mọ kéwú kò ní kó wà àlùjánnà, kò ní kó wà àlùjánnà o. Ha, ó mà ṣe o. Tó bá yẹ pé ẹ mọ̀ pé oore lẹ́ni yìí ṣe fún yín láyé ni, ẹ ní ẹ tẹ ní wo pé ó bu ẹ lágbájá bó tàmẹ̀dù ṣáwá ló bù wọ́n gbà náà ni. Èmi ìpínlẹ̀ tó bu wọn, ẹni tó wá kọ́ change save your soul sí kill your soul, èmi ní mo kọ́ ṣe ń gbà náà, mo ṣe àbí ṣé àfáà yìí lákọ̀ bàbá mi rí ni, wọn ò mẹ́lẹ́ bàbá mi rí, torí bàbá mi ò kì í ṣe bẹ́ẹ̀, wọn kì í wà táwọn àfáà ń wù, wọn ò sì mẹ́lẹ́ àfáà mi rí, àfáà mi ò tẹ̀lé ní wọ́n ń ta kí ni àbí kí là ń dààmú fún wọn ò bú fámìlì mi kan rí. Àwọn bàbá tó ń sọ pé iná ń gbìdà lé lèmi náà ń gbèjà ń gbà náà. Tó bá rí pé lórí wípé àwọn tó wá bọ̀ àwọn bàbá yẹn lè fẹ́ máa gbé pé wọ́n lágbájá bú bàbá tàbí bàbá kìíní kan ṣe gbá, kìíní kan ṣe kókó bàbá ṣàsùn, àwọn tẹ́ máa gbé máa pọ̀ o. Lára wọn ni tọ̀mùtọ̀mù wíwá o, lára wọn ló wà o, tọ̀mùtọ̀mù wí lára wọn ló wà. Ẹ mọ iye ebú tó ní kò bá bàbá Mudir, ṣé mọ iye ebú tó ní kò bú wọn ni? Ẹ dá mi lóhùn. Lára wọn ló wà, lára wọn ló wà, lára wọn ló wà, ó pọ̀ rẹpẹtẹ. Professor Soyoyo òun ló kọ́ sọ, àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mí la fẹ́ káànú yàrá pèlè tó fi àti ẹwà yàtọ̀ yìí tó fi pẹ́ yín sí mí la fẹ́ káànú ẹ̀. Òtítọ́ ọ̀rọ̀ máa ń dàbí sọkúsọ ni. Àwọn tó wáyé pọ̀, àwọn tó bàbá mélòó mélòó la fẹ́ kà ẹ́. Àwa ní pé yà ń jẹ wa, ẹnìkan ń bú wa, ó ń díṣẹ́ wa lọ́wọ́, kò fẹ́ jẹ́ kí iṣẹ́ yẹn lọ mọ́, ó ń díṣẹ́ wa lọ́wọ́, kò fẹ́ jẹ́ kí iṣẹ́ yẹn lọ mọ́. Àyè bẹ́ẹ̀ kọ́? Good. Àwa sọ pé òkè ta lè bá wa kọjú ẹ̀?
Àwa fi ẹnìkan agbọ́lá fún pé lágbájá àmúwẹ́ bá a kojú ẹ̀. Rìsálà àmúwẹ́ bá a máa kojú Saheed Shittu, bá a kojú ẹ̀. Mo wá ní mo ti gbọ́, ẹ tún gbé ọlá fún mi, ẹ fún mi lóye, ẹ tún wá ní pé mò ń sún lápòjúwe ni o, mò ń fi ṣàpòjúwe ọ̀rọ̀ ni o. Ẹ tún wá kéde, ẹ tún fún mi ní sátífíkẹ́tì lórí ẹ̀. Èmi tí mo wá, tí mo ní wàá jókòó, èmi ò wùlé sọ wípé mo máa jókòó ti pé ó sọ̀rọ̀ kan, ó sọ sí èmi náà fẹ́ fún lésì padà. Ẹ èmi lè kiri o, èmi náà fẹ́ fún lésì padà, èmi bẹ̀rẹ̀ sí ní purọ́ ọmọ ni. Ìtàn bàbá ẹ̀ ni mo sọ tí mi ò mọ̀ ń pa ẹ̀, ìtàn yẹ́ ẹ̀ ni mo sọ tí mi ò mọ̀ ń pa ẹ̀. Débi wípé lábala bẹ́ẹ̀ náà àtúndó lóhun tuntun wá kọrin tó fi sọ̀tọ̀ ìyá àti bàbá ẹ̀, ó dàgùdà ni wọ́n. Ẹni tó wá sọ̀tọ̀ ìyá àti bàbá ẹ̀, ẹni tó bú ìyá àti bàbá ẹ̀ lójú ẹ̀, ẹ dákun, ṣé ọjọ́ kú ó ti pè ní? Tó bá ní òun ò já, wọ́n bọ̀ sọjọ́ kú ara ẹ̀ sí wa, tó dá ọjọ́ kú ẹ̀ ti pè, kò wúni, kò fẹ́ já, kò fẹ́ kúnjọ́ yẹn ló bẹ̀rù kú ni. Àìmọye àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé bẹ́ẹ̀ ni ẹ ṣe bẹ̀rẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni ẹ ṣe bẹ̀rẹ̀ nìyẹn? Bẹ́ẹ̀ ni ẹ ṣe bẹ̀rẹ̀ kọ́ nìyẹn. Irọ́ pípa mọ́ bàbá ẹ̀ yẹ kẹ máa gbé fọ́tò, kẹ máa gbé fọ́tò ẹ̀, kẹ máa lẹ fọ́mà náà yìí mọ́ fọ́tò àwọn ọmọ ẹ̀, kò bá kò ní bẹ́ẹ̀ ni mẹ́nu lọ́dí bí ọ̀rọ̀ ọmọ yín láyé. Àwọn ọmọ tẹ bí kò ní bá mẹ́nu lé kí lẹ́yìn mẹ́nu dí ọ̀rọ̀ ọmọ ẹ̀ fún àṣejù àṣekọjá àlà lórí wípé àní ẹ má polówó oògùn mọ́, ẹ má polówó ẹbọ mọ́, ẹ má ṣe ẹ má ṣàwò mọ́. Ṣé kò ń ṣe òótọ́ ni? Ìwọ ní kò ń ṣe òótọ́ kọ́ lọ́hùn pé ohun tó sì ń sọ yẹn pé kì í ṣe òótọ́ yẹn, pé kọ́lọ́ bá pé ló pa kọ́lọ́hún láàánú ayé àtàlìkìyàmọ́ ẹ̀, kọ́lọ́hún fi ẹ́ ṣẹ̀sìn tó bá pé ló pa wípé ohun tó ń sọ yẹn kì í ṣe òótọ́. Ẹ gbàgbé, Allah Akbar. Ọlọ́run pè wá ní nọ́ọ̀sù lóòótọ́, olùgbàgbé ni wá lóòótọ́, bá ń gbàgbé, olùgbàgbé ni wá, gbogbo olùgbàgbé ni gbogbo wa, ṣùgbọ́n Allah Akbar, ó máa ṣe o. Ìpá ń parẹ́ olóhùn pajá, ó ń gbòòrò mọ́ adìyẹ yín lọ́wọ́ ọkú. Ó ní wọn jẹ́ kó wọn rọ́nà àkìtàn lọ́jẹ̀. Lábalábẹ̀ èmi tó wá ní kí máa kojú ẹ níyì, èmi náà wá stand wípé ẹni fún mi lágbára náà báyìí o, ohun tí bá ti sọ lábẹ́ gé o, ohun tí bá ti sọ báyìí ní kí ni o, lábẹ́ ti gé. Ẹ gbọ́dọ̀ ṣẹ̀mí o. Èyí tó bá ṣẹ̀mí nínú yín, èyí tó bá fi lè ṣẹ̀mí nínú yín, tí bọ́ wá ṣe mistake rí ẹ̀ṣẹ̀ ẹnìkan nínú yín, màá wá drag ẹ̀, màá parọ́ mọ́, màá fún náà mọ́, màá ṣe gbogbo ẹ̀ mọ́. Ẹ dákun, ṣiṣẹ́ eré mò ń ṣe yẹn lábalábẹ́ yẹn. Ẹ gbàgbé ni. Ọlọ́run ọba adákẹ́dájọ́, òun sì ló bá dájà fẹ́ yí pẹ́ náà. Tó bá ti gé díẹ̀ sí ẹ nínú ẹ, tó bá gé díẹ̀ sí ẹ nínú ẹ, àtàlẹ́ fẹ́ rí, ṣùgbọ́n Ọlọ́run ọba àlekè ọlá ń rí. Ọba tó ní ilé ẹ̀dá kó tó mu. Ẹ gbàgbé ni. Tẹ bá sọ wípé Saheed Shittu wá jáde o, mo ní àfa kan tó ń sọ̀rọ̀ kan lánàá wípé Saheed Shittu, God bless you, mọ́ àmọ́ kìnìún kan táwọn èèyàn ṣí ẹ̀ sí mi. Mo wá ní kò sí wàhálà. Tó bá sí pé ọwọ́ sọ ní ọ̀rọ̀ wọn lánàá wípé tó bá tó ẹ wá jáde, káwọn gbé síbi hall kan àbí akíní kan, kó wá jáde, kó wá máa ṣe apology fún oníkálukú lẹ́yìn kan. Ọ̀tọ́ bá fẹ́ lù ẹ̀, kó lù ẹ̀, kó fún nípa kẹ́lẹ́, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ẹ gẹ́ tiẹ̀, ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tó gbé yẹn ṣe pé nǹkan, àwọn ọmọ ẹ̀tẹ́ drag nǹkan, àti kúkúrú nú yín, àti ga nú yín, àtàgbàlagbà nú yín, àtọmọdé nú yín, ẹ ṣẹ́ ní ṣàpọ̀ ẹni ṣe tiẹ̀ náà fún ni. Ṣé ìbólẹ̀ máa ti ṣe ti yín náà? Ìyá ẹ̀ tẹ́ mọ̀ ọ̀tàn ẹ̀ tẹ́ ń pa tàn nípa ẹ̀, bàbá ẹ̀ tẹ́ mọ̀ ọ̀tàn ẹ̀ tẹ́ ń pa tàn nípa wọn, tẹ́ ẹ pé di sí inú ẹ̀ stop ẹ̀. Ẹ̀ dákun, báwo lè fẹ́ túbà yẹn náà? Ìgbà lè máa ṣe ti yín náà. Haba, ah, ó máa ṣe o. Ọlọ́run bàbá dákẹ́dájọ́, owó wá níran, ohun ẹ̀dá níran o. Ọba mi aláwo pa owó wá níran. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá yẹ pé fẹ́ wá gbé mi ni, mo ready kí wá gbé mi lórí ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí fẹ́ mú kẹ́ mọ̀ ni wípé, tí fẹ́ kẹ́ mọ̀ ni wípé ẹ lè jù mí lọ láyé, ẹ lè lágbára jù mí lọ láyé, ṣùgbọ́n ẹ jù Ọlọ́run ọba lọ. Ẹ gẹ́ tiẹ̀, tẹ́ bá sì pa mí láyé ń bí, ẹ lè pa Ọlọ́run tó dá gbogbo wa. Ẹ gẹ́ tiẹ̀. Ṣùgbọ́n èmi kò sí ohun tẹ́lẹ̀ wí, kò sí ohun tẹ́lẹ̀ sọ. Kì í ṣe torí owó àfàṣà ìṣètò o. Àwọn tó súnmọ́ yín náà tó mọ̀ lọ́wọ́n tó yẹ pọ̀ ìkàn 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 kan, wọ́n mọ̀, kì í ṣe wọ́n mọ̀ fúnra wọn. Tẹ́yìn bá ń sọ, Tẹ́yìn bá ń sọ ẹ̀wọ̀n fúnra àwọn tó jàgbàlagbà mọ̀ wípé ọ̀rọ̀ mi ò ń sọ̀rọ̀ owó, owó kọ́ ló ń ṣe èmi. Mi ò lówó, ṣùgbọ́n kì í ṣe pé iṣẹ́ owó ni mò ń ṣe. Torí pé kí àwọn èèyàn tí wọ́n fà mí tán láyé, mo ti tó ti wọ́n fà mí ní mọ́tò rí. Àfáàdì sálà, kí ló ń ṣe ẹ́ ọmọ yìí? Kí ló ń ṣe ẹ́ ọmọ yìí? Kí ló máa ń ṣe ẹ́ ní sọ̀díkì? Ẹ má wọ̀dì, má wọ̀dì, ọmọ kan ṣẹlẹ̀ àbẹ́ ká gẹ́tì mọ́tò kan fún máa ṣiṣẹ́ kó máa ṣe wúbà ni. Àtẹ̀tọ́ ẹ pé ẹlẹ́mí ò tẹ̀ ní mi ò tẹ̀ ní béèrè wọlé. Àfáàdì sálà, kí ló máa ń ṣe? Ayé bá mi sọ̀rọ̀ títí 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 títí, adé fún mi lówó nígbẹ̀yìn gbẹ̀yìn ẹ̀ sẹ́nà àkàtúntà bẹ̀ẹ́ sí mi, á fún mi lówó. Ẹ kí ló tí mo wá dáǹsì nílùú wọn? Kì í ṣe torí pé èmi ródòdó ni. Ohun tí mo sì jókòó tí mo dúró sí, mi ò ní padà láyé láyé. Tẹ́ ń bá dúró, máa ń dúró tán ni o. Mi ò ní padà láyé láyé, kò sí ní tẹ́lifọ̀ lè sọ. Mo rí àwọn àkan, wọ́n ti pe àfa mi, wọ́n ń pe sheik wípé ẹ sheik, ẹ bá wọn yín yẹn sọ̀rọ̀ ẹ sáyẹ́dì tó ń tẹ̀lé ju. Àfa mi náà pè mí, wọ́n sọ fún mi pé mo ní àyàkùn ẹ máa wo ti yín sà, ẹ máa wo ti yín, ẹ ṣá mọ̀ tẹ ní ọ ní àwọn tí ẹ trust ẹ. Mo ní ẹ máa wo ti yín sà, wá sí tá à ń ṣe ẹni mi dúpẹ́ kọkàn yín náà máa ń fọlù ẹ̀sìn ní ohun tá à ń sọ. Ṣé ohun tá à ń ká yẹn, ṣé ohun tá à ń ká yẹn, ṣé ohun tó dáa ni pé kò táwọn àfa ń ṣe. Wọ́n bá mi sọ̀rọ̀ yìí jọ́ kan náà tí mo wá sẹ́ni ọdún tí mo wá sẹ́ni ọdún sọ̀rọ̀ padà nígbà tí mo kó àlàyé bolẹ̀, ṣé kò lè wí kankan mọ́? Kí ló dé? Ṣé rí àfa Saheed Shittu, tó bá yẹ sí pé lóòótọ́ iṣẹ́ Ọlọ́run ló ń ṣe, Ọlọ́run kó wọn yọ o, torí pé Ọlọ́run ló kó Kàábà yọ. Kàábà ní àná kan, Kàábà fáyín bó ṣe fáyín yẹn o. Nígbà kankan rí, nígbà kan rí, nígbà kan rí, Kàábà ò rí bó ṣe rí yẹn o. Kàábà ò rí bó ṣe rí yẹn o. Òòṣà gbogbo nǹkan lọ́run kó síbẹ̀ o. Ṣùgbọ́n gbà tó yá, Ọlọ́run padà fọ nǹkan ìmọ̀. Àwọn kan wá dìde dúró, wọn náà fẹ́ lọ wó Kàábà yẹn. Ọlọ́run ní ẹ máa lọ, Ọlọ́run ní wọn bá ṣe ń lọ, ẹ dákun ṣọ́pà ó jáde ní wọn padà wọlé mọ́. Gbogbo wọn, àtọ́bánú wọn, àtàlágbára nú wọn, àtọ́lógún ní gbogbo wọn jáde ní wọn wọlé wọn mọ́. Mi ò ṣe pé fẹ́ nìkan o. Gbogbo wa láà máa lọ ní láà máa bọ̀ rí, ṣùgbọ́n jẹ́ àbẹ̀rẹ̀ àtúbọ̀tán wa. Ẹ jẹ́ àbẹ̀rẹ̀ péjọ kan làásùn tí à ní jí mọ́. Ẹ jẹ́ àbẹ̀rẹ̀ péjọ kan làásùn láàní jí mọ́. Tẹ́wọ́n lẹ́nu yìí bú wa lóòótọ́, ló ṣépè, ló bú àwọn èèyàn lóòótọ́, àwọn èèyàn náà bú wọ́n ṣépè lè. Àwọn àfáwà ò sọ̀rọ̀, ṣùgbọ́n ayọ̀ ẹni tó ń bá wọn fèsì. Kí lá máa bọ̀lẹ̀ wa fún? Ọ̀rọ̀ tí mo yín sọ, èmi ò kẹrẹ̀ anything. Àbí àṣàǹkà ipá àwọn kan ọgbà lẹ́tà jẹ́ náà látàyè láyà nígbà Muhammad. Ọlọ́run ò lè pò àpò òun ò lè pò àpò òun fàlìjẹ náà, ṣùgbọ́n a mọ̀ bẹ́ẹ̀ pé ojú ọ̀nà la wà. Èmi ò ní kí n ṣe alátẹnujẹ. Tó bá kú ọ, tó bá pa ọmọ ń ṣàtọ̀jẹ́ lọ́rọ̀ tí ọ̀rọ̀ tẹ̀ wá kò wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ní ṣe torí owó. Mo dúró tán ni o, mo dúró tán ni o. Gbogbo ohun báyìí kò fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé bọ́lọ́hun bá ti kọ aburú méyàn láyé, kò lè ṣe aburú, ò lè ṣe. Bọ́lọ́hun bá ti kọ aburú mọ́ èèyàn láyé, kò lè ṣe aburú yẹn ò lè ṣe o, aburú yẹn ò lè ṣe. Ẹ wo bẹ́ẹ̀ wọn lè ṣe ń pariwo Saheed bú wa, ó bú wa, ó bú wa. Àwọn tó ń ba Ìsìlámù jẹ́ ńkọ́? Wáyé tẹ sọ̀rọ̀ nípa wọn? Wáyé tẹ dákẹ́ lórí wọn? Àwọn ìgbélé jáde akóra wa pọ̀ lórí kiri, lórí pé má bẹ̀rẹ̀ lágbájá o, ẹ má bẹ̀rẹ̀ lábẹ̀ dúró. Wáyé tẹ sọ wípé akóra wa pọ̀ wípé ìyá àfa ẹ̀ má polówó aburú mọ́? Wáyé tẹ sọ bẹ́ẹ̀? Ẹ̀yin wọlé kóra yín lọ́tẹ́ pé yà ok o, bá ṣe wà, àwa àgbàlagbà ni wá o, àwa ọ̀dọ́ ni wá o, àwa ọmọdé ni wá o, àwa obìnrin ni wá o. Àfẹ́gbẹ́ fàfà kàn mọ́ kólúsọkúsọ mọ́, kó máa polówó yahoo, kó máa polówó gbogbo nǹkan bẹ́ẹ̀. Òun iṣẹ́ wọn yahoo, òun ṣe kinní kan níbi wá síta gbangba. Àfa pẹ̀lú agbádá, agbádá ìdun tó wọ̀, á sì máa ṣe á sì máa wọn àtẹnusí àmà kàlùkùránì fún, kò sí ní tú Àlùkùránì yẹn, kò ní tú, kò ní tú, kò ní tú, kò ní tú Àlùkùránì yẹn, kò ní tú. Nǹkan mi lè máa kà fún Àlùkùránì, nǹkan mi lè máa tú síta fún yín. Wáyé táyì kò kóra jọ kẹ́ni pé ah ok lágbájá, ok ẹ ká kóra wa jọ. Àwọn nǹkan àkẹ́kọ̀ọ́ ló ń dá wàhálà ilẹ̀. Tí kò bá sírú yẹn mọ́, tí kò bá sírú yẹn mọ́, ẹ rí wípé ọ̀rọ̀ Saheed Shittu o, Saheed Shittu o, gbogbo ẹ̀ wálẹ̀, gbogbo ẹ̀ máa wálẹ̀, kò ní sí ẹni tó ń ṣe pé àwọn pé Saheed Shittu yẹn, àyèmọye Saheed Shittu ló ti wà ń ta. Tẹ bá ní pé ah tèmi aláti dálákẹ́ ni, àwọn míì kú tàtà máa sọ̀rọ̀, àwọn ilé máa sọ̀rọ̀, ara ká máa kọ̀ ṣe báyìí, ká máa wò ná.
Ẹ wo ọmọ tó ń jáde tó ń ṣe nǹkan lọ́wọ́lọ́wọ́ báyìí lára àwọn Sálàfí 1990 yẹn, ọmọ yẹn, ọmọ kékeré yẹn. Ẹ wo ọmọ yẹn, ẹ wo òṣùlùmí tọmọ yẹn ń lò bó ṣe lágbára tó. Ẹ àwa yìí jáde, à ń fèsì ẹ̀ sí ẹ rí wa, ẹ rí wa bá dé fèsì àfọ́tà yìí ṣùgbọ́n ẹ̀ rí wa náà nìyẹn. Bàtà ní jáde sọ pé òun ò ṣe mọ́, òun ti mẹ́nu kúrò ń bẹ̀, òun ti mẹ́nu kúrò ń bẹ̀, òun ò ṣe mọ́. Táwọn ẹni tó bá ti ṣẹlẹ̀, tó bá ti wà burúkú ló máa gbé jáde síta. Táwọn ní pé kí àwọn náà lè support yín lórí ẹ̀, lẹ́sẹ̀ yín lọ́la burú, lẹ́sẹ̀ yín wọ́n lábòsí. Ṣùgbọ́n tá à ń jagun yẹn gbà yín ẹ̀yìn sùn ni àbí ta ló fa lọ́tà nínú yín nígbà lọ́hùn? Ta ló fún wa lówó dátà nínú yín gbà náà? Ta ló fa lówó dátà? Ta ló fa gbà lọ́hùn nínú yín? Ẹ sọ fún mi. Kọ́ wa ní pé òkè o, ẹ̀ ìgbà tó ń ṣe program gbà yẹn, mo ṣá fún ẹ lówó dátà, wá prove jáde fún wa ká gbọ́. Ah, Islam wa jẹ́ nǹkan kan, ẹ tí ẹ ka ọ̀rọ̀ Islam kún. Gbogbo àfa tó ń polówó oògùn, tó ń polówó gbogbo ẹ̀yẹn, ẹ̀rí wẹ́gẹ́ bíi pé àfa wa ni wọ́n, àfa ẹ̀ ni wọ́n, ẹ̀ẹ́n àfa tó ń dẹ́rìndínlógún nulẹ̀, ẹ̀ẹ́n tó máa gbé agbádá wọ́n ta, tó máa ka Àlùkùránì fún, tí ó ní tú àlùkùránì, tó yẹ pé nǹkan mílíọ̀nù máa tún ta yẹn, ẹ́ tó máa tú àlùkùránì, tó yẹ pé àlùkùránì máa kà fún, wá sì máa tún nǹkan míì ta, tó máa tún, tó yẹ pé tó bá tún wọlé tán, tó bá wọlé tán, wọ́n á tún lọ bá nulẹ̀, àwa kó ẹ̀rìndínlógún á kó kalẹ̀. Ìyẹn làǹfà àti àbí wàá tó sílẹ̀ yìí níwà ìkìyàmọ̀, ó ti ṣòfò, iná ló máa wọ̀, iná ló máa wọ̀. Jẹ́ kí tó bá ti bẹ̀rù Ọlọ́run, tóòrùn bá mú, ṣó lè lo 30 minutes inú òòrùn kókò dúró báyìí? 30 minutes kò ti pọ̀ jù. Ṣé ó lè, àbí ìbéèrè mò ń bí ẹ́ léèrè o, oòrùn tó wà ń ta, tó bá kọ́ mọ́ láàrin 10 minutes, kókò mú fofofo dúró sí báyìí, kó wá gbórí sókè báyìí láàrin 10 minutes àbí 5 minutes, ó lè ṣe? O máa sá fóònù yẹn, àbí o máa sá fóònù yẹn? Òun ayé nìyẹn o. Inú àlèkè àwọn báwo ṣe máa rí lára ẹ̀, òrònú sí wò. Inú àlìkìyàmọ̀ báwo ṣe máa rí lára ẹ̀? Ìwù tí mo fẹ́ kó ronú sí nìyẹn o. Lò làákàyè ẹ kó ronú sí pé òun ta ẹ lára láyé, ò lè dúró síbi ẹ. Ah, mi lè dúró, o wá lo èsì àbí rántí pé nínú sàárè yẹn, ilẹ̀ máa gbóná mọ́ inú sàárè, ilẹ̀ ó máa gbóná mọ́ ẹ. Bẹ́ẹ̀ ni olówó iyebíye tó rà sínú yàrá ẹ yẹ, ilẹ̀ náà padà rọ́pò ẹ̀ fún ẹ. Mọ́tò tó ń gbé kiri yẹn, pósí ló padà fi gbé ẹgbẹ́ yìí. Ẹlòmíà padà lo mọ́tò yẹn, ẹlòmíà padà lo mọ́tò yẹn, ẹlòmíà padà lo mọ́tò yẹn. Ọba sọ fún wa wàhálà, ọba sọ fún wa wípé ìwà tó wù láyé yẹn, tó ń bẹ, tó gbọ̀n sí yẹn, tó kún ẹ lé ọkọ̀ tó lé mi pálí ẹja yẹn, má wọrí, ọba tó bẹ tú palẹ̀, tó ń bẹ, tó ń bá yín sọ́nsì tí ẹ gbọ́ tẹ́ gbà olóòótọ́ lòṣèkàlù. Ẹ bá mi ṣe ẹ program ẹ̀ torí tọ́ lọ́wọ́ àtàlẹ́bíwá Muhammad. Màá tó náà dé program yìí sí inshallah tó dé jímọ̀. Àbí ọkùnrin tó lé bí pálí ẹja yẹn, àánú rẹ̀ ń ṣe mí. Ẹ àánú rẹ̀ ń ṣe kí ni o? Àánú rẹ̀ ń ṣe mí, àánú rẹ̀ ń ṣe mí. Bóyá sọ wípé tó ń sọ wípé tó ń bẹ́ ń sọ yẹn pé nǹkan tó ń ṣe yìí kò lọ, ẹ má ṣe báyìí, ẹ bọ ilé yìí. Ẹ dákun, ṣé àlìkíyàmọ̀ yín papọ̀ ni? Ṣé àlìkúra, ẹ ṣé àlìkíyàmọ̀ yìí papọ̀ ni? Kó papọ̀, tó ní kálukú tọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ní ẹ ó nífẹ̀ẹ́ ni, ẹni tó bá nífẹ̀ẹ́ ló máa bẹ́ẹ̀ sọ lójú ọ̀rọ̀. Má dé láburú èèyàn, ẹ̀yin ẹ̀fẹ̀ bọ́ ti ṣe sílẹ̀, kí ló dé? Ẹni á wàhálà tó ń ṣẹlẹ̀ nínú lára mùsùlùmí, lára mùsùlùmí, lára mùsùlùmí, wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, wàhálà wo ló ń ṣẹlẹ̀? Ta ló ń dá wàhálà yẹn sílẹ̀? Gbogbo èèyàn náà kọ́, gbogbo èèyàn náà kọ́ lè dákẹ́ lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹn. Gbogbo èèyàn kọ́ lè dákẹ́, gbogbo èèyàn kọ́ ló lè dákẹ́ lórí ẹ̀. Táwọn kan bá dákẹ́, àwọn kan ò ní dákẹ́. Tí àwọn kan bá dákẹ́, àwọn kan ò ní dákẹ́, máa sọ̀rọ̀. Òun lọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, à ń bá yín sọ sí ibi kẹ́ ẹ lọ bẹ̀rù Ọlọ́run, ẹ lọ bẹ̀rù Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ fún ìṣẹ́jú kan. Now, àánú rẹ̀ ń ṣe mí o. Àlìkíyámọ̀ yóò papọ̀ o, àlìkíyámọ̀ yóò papọ̀ o. Ẹni yìí ó ń gbà yín lẹ̀ lọ́wọ́ ayé, ó ń gbà yín lẹ̀ nínú ayé yín wípé ẹ má ṣe owó yín ló fún mọ́, Àágùn yín, ẹ̀yin lẹ ní àágùn yín. Àwọn eléyìí wọn ò ṣiṣẹ́ ẹ. Islam ò sì ní kẹ́ má ṣiṣẹ́ ẹ, wọn ò ṣiṣẹ́. Kọ́ wá jáde, kọ́ wá kọ́ nǹkan tó yẹ pé kìí ó dé abẹ́kọ̀ṣẹlẹ̀ ń sìn pé àwọn àfáàkọ́ wá tẹ́ pé wọn ò ṣiṣẹ́ ẹ, ká bá ṣe máa ràn wọ́n lọ́wọ́. Ó pè ju kọ́ máa gbá yín lọ, kọ́ ń fi iṣẹ́ wíwọ́ fi ń dà ní yín lọ́kọ̀láya yín, wọ́n fi ń tún yín ká. Kò sí ibi tí Islam ti sọ bẹ́ẹ̀ fún wa. Islam kọ́, Islam sọ ní wípé onífẹ̀ẹ́ lágbájá, o ti lọ bá àwọn ẹbí ẹ̀, o like ẹ̀, o like ẹ̀, o like ẹ̀, o lẹ́sìn, ó tán. Kò jù bẹ́ẹ̀ lọ. Ṣé òun náà like ẹ̀, ó ti tán. Nǹkan tí Islam fún wa nìyẹn o. Kí wá ní pé ah, ìràwọ̀ mi nìyẹn, ìràwọ̀ lòun tó ti ayé tiẹ̀ bàjẹ́. Ìràwọ̀ wo ẹwẹ́ tó sọ pé ìràwọ̀ mi nìwọ, tó bá fẹ́ ìràwọ̀ kìíní kan, kò ní ò ní là, ó máa burú fún ẹ. Ẹ̀dá òṣèlú tó ok. Irú ìràwọ̀ ni Dangote. Ẹ bá mi tó lọ fún ìṣẹ́jú kan, ẹ bá mi tó lọ. Àbí irú ìràwọ̀ ni Dangote ń lò? Dangote, irú ìràwọ̀ wo ló ń lò? Ẹ àwọn wèrè tó ń sọ pé ìràwọ̀ kìíní kan ni wọ́n ti máa ya wèrè sára bọ́ọ̀dù fún yín, máa ya àwọn wèrè, wọn rọ wèrè tó ń pa máa ya sára bọ́ọ̀dù fún yín. Ẹ dákun tó ń tọ́ lọ́hùn, kí ló dé táyé tòun bàjẹ́? Ẹ kí ló táyé tiẹ̀ bàjẹ́ tóun ò là? Ṣèwé tó máa dáṣọ fún ni tọ́run ààrẹ tọ́run ẹ̀ làwọn akọ́kọ́ máa wò yí pé ẹ̀yà káwọ́ tọ́nà bó ṣe rí o, ẹ̀yà káwọ́ ṣé tiẹ̀ náà dá o. Àbí òun wá ń wà kísà, ó wá ní òun fẹ́ dáṣọ fún wọ tí wáyé pọ̀ lọ́pọ̀ lórí wàá wò pé ah, ṣé kò lè pín kankan ṣe ọpọlọ mi ṣá? Ohun tó ń bá yín sọ nìyẹn. Lóòótọ́ àwọn sáà ṣe tù, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n bú àwọn bàbá kan tó yẹ tó já sí pé àwa náà sọ pé kò lọ bẹ́ẹ̀, owó pẹ̀lú ohun táwọn fi gbógun ti wọn. Ṣùgbọ́n ìbú àwọn bàbá yẹn, kí ló fà á? Irú àwọn èèyàn bíi tiwa ń gbà náà, èmi ò defame wọn rí o, Ọlọ́run, mi ò tẹ̀ defame rí láyé mi. Ṣùgbọ́n nígbà Ọlọ́run, àwọn ọmọ tó jẹ́ set irú wa ń gbà náà, wọn ò ní jáde kọ́ wá bu padà, kọ́ wá bu lásán. Ẹ kíní kan, òun ọjọ́ pé ká má ṣe kíní kan mọ́, ká má ṣàwò mọ́, ká má ṣe gbá, ká má ṣàwò mọ́, ẹ ká má ṣàwò mọ́. Òkè wọn wà ní sọdún yẹn nìkan o, wọn wá ní pé bàbá ẹ̀ sọ pé ó lè ní abúgbà báyìí àti kíní kan. Ẹ sì mọ̀ pé àwọn ọmọ ìwọ̀n ni wọn tó fẹ́ lose, èbó lè fẹ́ bú wọn. Àfọlọ́wọn ẹ pé bàbá mi lè ń bú èmi, bàbá mi àbí bàbá tiwọ́, bàbá tàyí náà kò ní ṣe dá fún, kò ní ṣàwò fún. Reaction lè padà ń rí ẹ rí ohun tó bí reaction yẹn, ìkọ́kọ́ ló máa kọ́ fà kẹ́kàn. Kí ló dé? Kí ló dé? Ẹ wá wo àwọn Sàlàfíà Mọ̀kàlíyà 1990, gbogbo àwọn videos. Mo rí Abuzaid link lánàá, afáàdì wọn gba ọgbà game foul kan, game foul lèmi kà sí àbí wá sí foul káfọ́ kọ́lá máa ṣe dáadáa fáfáàdì wọn náà yé nígbà. Mo rí wípé mo wo fídíò wọn kan ní àná kan àbí dẹta tí wọ́n ṣe fún Abuzaid link. Mo wá ń sọ sínú ọkàn ara mi pé àfáàdì wọn máa wo ti yín, àkísà tó ti dágbére àtàn òun ní ọ̀rọ̀ Abuzaid link àtàwọn tó kù ẹ̀. Ìgbà abẹ́rẹ́ kun ò ní dá, ìgbà abẹ́rẹ́ kun ò ní dá dúró mọ́ láyé. Kò sí bóyá fẹ́ yẹ kó fẹ́ dìmú tó láyé, ó máa játa ní wéré ní, because ó ti játa already. Òun lọ̀rọ̀ àwọn Abuzaid link yẹn. Wọ́n ń sọ ọ̀rọ̀ la ilaha illallah, wọ́n ń sọ ọ̀rọ̀, wọ́n ń gbé ọ̀rọ̀ kiri, ah, àṣìṣe tí o wọ́n lè ọ̀tà rẹ̀ sí ẹ o, wọ́n lè gidi kan o. Mo wá rí tó wá lọ gbé fídíò wá, ó gbé fídíò àfọ́sá yìí tó ti ń sọ̀rọ̀ nípa àbákégbàgbé, wà lọ gbé báyẹn, wà lọ gbé wá, ó wá gbé fọ́tò àbáké wá fún rẹ̀ gbé sí. Ẹ wo ayé, ẹ wo ojú ayé. Anáṣu anáṣu má àdìrọ́ kàmí nọ́ọ̀sì kọ̀dìmọ́ tàmọ́nì kọ́ ọ̀la la dúnìyà wàlà. Ṣùgbọ́n àṣìgbàjẹ́ kò ní gba ìláyé. Nígbà tí ọ̀rọ̀ yẹn ń ṣẹlẹ̀ ńgbà náà lọ́hùn, gbogbo ilẹ̀ ń tẹ like and love, ẹ̀ ń tẹ like, ẹ̀ ń tẹ love, ẹ̀ ń tẹ. Mo ti ẹ̀ wo fídíò kan lórí kọ́sí porúkọ ẹ̀. Mo wo fídíò kan lórí YouTube ní àná, mo wo fídíò náà lórí YouTube ní àná nípa àfọ́sá ìṣìtú náà. Mo rí fídíò lórí mo bá parí YouTube lánàá. Mo wá rí bó ṣe ń sọ ọ̀rọ̀, wọ́n ń sọ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ kan lọ́sọ̀rọ̀ ti gbàgbé ọ̀rọ̀ yẹn ṣá, wọ́n ṣà ń sọ̀rọ̀ yẹn ṣá. Mo wá rí Lincoln tó ń comment síbẹ̀, mo kò wá rẹ́rìn pé ah, má ṣe o. Bẹ́ẹ̀ náà ni mo rí fídíò kan lórí the same YouTube yẹn náà ni o, tí àwọn èèyàn ń pè wọlé, tí àfọ́sá ọdún ṣe kọjá rí, àwọn èèyàn ń pè wọlé, Lincoln náà pè wọlé. Mo kàn rẹ́rìn ni pé ah, ó mà ṣe o.
Káà náà fẹ́ ṣe fún ẹ náà sìn, káà bẹ́ẹ̀ gbé ohun ẹ̀ jáde sáyé pé yes, ṣèbí gbà náà wọ́n náà sọ báyìí, ó sọ báyìí, okùn tó di program ó sọ báyìí, okùn tó di program ó sọ báyìí, okùn tó di program ó sọ báyìí nígbà náà lọ́hùn. Ṣùgbọ́n torí pé àwọn kì í ṣe lórí ibú, à ń ṣe lórí ibú, ohun tó fà á nìyẹn tó fi aṣọ àbí fún wò nìkan náà ìyẹn dá sí mi ní rí. Ṣùgbọ́n àbòsí mi ò ní ṣe kí ni o, mi ò ní bẹ́ẹ̀ gbàbòsí wọlé. Anything àbòsí mi ò ní bẹ́ẹ̀ gba, mi ò ní bẹ́ẹ̀ gba àbòsí wọlé. Èmi ò tiẹ̀ gba kọ́ọ̀lù kankan lé ní o, gba kọ́ọ̀lù kankan lé ní o, torí àná sí Jímọ̀ mi gba kọ́ọ̀lù, torí mi ò fẹ́ jẹ́ kí àwọn èèyàn máa sọ ọ̀rọ̀ àwọn kan tó yẹ pé wọ́n ń bínú, wọ́n ń bínú. So mi lè fẹ́ jẹ́ kó máa àsìkò máa lọ́jú, mi lè fẹ́ kó gba àsìkò mi, mi fẹ́ kó gba àsìkò mi rárá. So bó ṣe rí nìyẹn. Alfa Saheed Shittu, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mò ń ṣe àdúrà fún yín. Mò ń ṣe kí ni? Mò ń ṣe àdúrà fún yín. Ṣe ti gbọ́? Ọmọ àlè èèyàn ló máa bú bàbá ẹ̀, ló máa bú yẹ ẹ̀, tó máa wù wọ́n ràn. Wọ́n ní ìyá yín olè ni, wọ́n ní bàbá yín olè ni, wọ́n ní ó jí kíní, ó jí pa ńlá ẹ̀ẹ́dá ayédèrú ìyá yín ṣe kíní kan, ó ṣe ó gbọ́ wọn tán wèrè yẹn lọ sọ nípa ìyá yín. Gbogbo àwọn ọmọ yín lọ́kọ́ fọ́tò wọn jáde àti ìyàwó yín. Wèrè wọ́n lè gbàrú ẹ̀ nínú àwọn tá à ń sọ yìí tó lè gbàrú ẹ̀, tó lè gbàrú ẹ̀, kò lè gbàrú ẹ̀, kò lè nǹkan tó lè gbà òfin lọ́mọlá kejì yẹ ó wà ní kó má react, ó má react, kódà á ṣe ju bó ṣe nǹkan tó rò lọ. Ó dà gẹ́gẹ́ bí bọ̀bọ̀ àwọn tí wọ́n ń palàpalà máa yọ̀dà yẹn, torí pé ó rí mi pẹ̀lú àwọn Saheed Shittu, ó dẹ̀ parọ́ mọ́ bí ó dẹ̀ wọlé, ó dẹ̀ gbé, ó dẹ̀ dúró mi bẹ́ẹ̀ lórí kíni, lórí kíni, lórí kíni náà pé orí mi pẹ̀lú èèyàn tí wò ó bá bẹ́ẹ̀ nìyẹn ṣe, kò ní kí ìyẹn ní kí bàbá ṣe, ìwọ ló bí àbá fámìlì ni. Wọ́n máa sọ fún mi wípé ẹ ètò ìwọ tó di pé ìwọ tí èmi tí ń bá ṣe yẹn, torí pé ìwọ ò bá ṣe mọ́ ẹ̀ jáde, kí mi má bá ṣe, torí kí ni tó bá ń gbọ́dọ̀ play, ó ń ṣeré ni o, ó ń ṣeré ni o. Tọ Ọlọ́run jẹ́ aṣoríire. Èmi o gẹ́gẹ́ bí ẹnìkan o, mo dúró tán ni, mi ò sì ní padà. Mi ò ní ṣe àdéhùn láyé kí n yapa àdéhùn yẹn. Nǹkan tí fẹ́ ṣe ni màá ṣe yẹn, mo ò ní yá kúrò bẹ́ẹ̀. Iye ò wá sọ wípé má ṣì mí gbọ́ o, iye ò sọ wípé kí wọ́n àfọ́sáyé lọ́la kí n di pé nǹkan tó ṣe yìí kò lọ o, kí má ṣe fídíò o, mo máa ṣe ni o. Life tèmi nìyẹn o. Torí àwọn náà tí n bá ṣe ohun tí yóò da kan tó bá rí, wọ́n á ṣe fídíò lórí ẹ̀ pé lágbájá báyìí báyìí bó ṣe rí nìyẹn. A ò gbọ́dọ̀ fi òdodo dọ́rẹ̀ẹ́ pẹ̀lú èèyàn, a gbọ́dọ̀ fẹ́ sì fi ẹ̀sìn dọ́rẹ̀ẹ́ pẹ̀lú èèyàn. Ẹ wá ní ẹ̀rí iṣẹ́ Àfáà Saheed Shittu, Sheikh Labib Lagbaji, wọ́n yìí jáde dè tán ni mi ò polówó ògùn mọ́ o, mi ò polówó ẹbọ mọ́ o, mi ò polówó kinní mọ́ o, àdúrà àfọ́ máa ń polówó o. Àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ṣáà ní àwọn fídíò sí Sheikh Labib ti ṣe tó ti fi dá Àfáà Saheed Shittu lòun lórí wípé òṣèlú ní kò sóògùn, òṣèlú ní kò gbà kò sí gbà kò sáwo. À ń rí àwọn àfọ oníláwà nìkan lé ní lórí TikTok. So mo wà lórí TikTok yìí o, mi ò lọ jó ń bẹ́ẹ̀ o, torí gbà tí wọ́n máa gbé orúmọ burúkú kiri, mi ò lọ jó ń bẹ́ẹ̀ o. Ọgbọ́n yẹn mọ péjì ọmọ kìíní mi ń bẹ̀ ẹ wọ́n mọ̀ ń bẹ̀. Ṣùgbọ́n aláwọ̀ àfọ oníláwà nìkan tó ń sọ ń sìn wípé gbogbo ẹran kéèké yìí, gbogbo ẹran kéèké tẹ́ ń polówó gun yẹn, tẹ́ ń ṣe gbá, gbogbo yìí làá máa kó ń sìn láwọn àfọ oníláwà nínà, ní àwọn àfọ oníláwà nínà tó sọ ẹ wà fáyì. Mo bọ̀, ẹ kí n mo bọ̀, ẹ kí n play ẹyọ kan yìí fún yín, ẹ kí n play ẹyọ kan yìí fún yín. Ẹ kí n play ẹyọ kan yìí fún yín.
Ẹ̀yin ọmọ kéékèèké àfà tẹ́fẹ́ máa bà wá lójú jẹ́, a ti fẹ́ máa ṣe environmental yín báyìí nísìn tí ò sí kankan tí ó ṣẹlẹ̀. Èyí tán bá ti wò, èyí tá bá ti bá lérí stage ní any program nísìn, tó bá tún ti mú máìkì, ẹ lé kádàrá yín o, ẹ wẹsẹ̀ o, ẹ ṣègbà o, ẹ ṣàwò.
Yálà yá yàlá mọ̀ fi jẹ́ kò lè rí stage òun. Sóníṣẹ̀ṣe ló bí ọ ni? Tó bá yẹ kó oníṣẹ̀ṣe ló bí ọ, kó já mọ̀. Ẹ lè wọ́n wá bà wá lójú. Ẹ polówó Kùránì, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àdúrà nígbà, ẹ jẹ́ ká mọ̀ pé lẹ́yìn Ọlọ́run àfọlọ́run. Èwo ní kẹ́ ẹ mọ̀ ní kánlé kádàrá káwẹsẹ̀ kádàrá tí ó gbé wọ́n tó fi ń gbé family house.
Ṣẹ gbọ́?
Sógbè ọ ni.
Ṣẹ gbọ́?
Gbogbo yín wá sọ family house yín, ẹ sọ́dọ̀ ọ́fíìsì. Ṣebí gbàtà ẹ̀rọ wọlé sanmọ́ ni ẹ wá polówó ọ̀sẹ̀. Ẹ dìrọ̀ mọ́ Ọlọ́run. Ọlọ́run nìkan lọ́ba tó lè yanjú ọ̀rọ̀ ẹ̀dá.
La ilaha
Gbogbo ohun téèyàn bá lò lóòótọ́, Ọlọ́run náà ni ó fàṣẹ sí. Àmọ́ tó o bá ti jẹ́ tó o bá ti ń jó yáwọn èèyàn pé kinní kan ju Ọlọ́run lọ, Ọlọ́run máa wọ̀ ọ́ bí ẹran ni. Ṣé dídìrín ní yín ni? Àmọ́ nà yálà yà yín kò lè rí stage nísìn. Àtàgbà tọmọdé nu yín, èyí tó bá bí yálà yà rẹ̀ da kó tún polówó ọṣẹ níta. Ká gbọ́, ó wàá mú máìkì, ó mọ̀ wá eré yín dàrú ni.
Ṣẹ gbọ́? Ṣe ti gbọ́? Ẹ wo àfa yìí nígbẹ̀yìn gbẹ̀yìn ọ̀rọ̀ ìkílẹ̀ fi parí ẹ̀. Tí wọ́n bá bí ẹ láyé àyíǹda àbí kí ló sọ? Òun ló fi sọ ọ́nà rẹ̀. Báwo tó máa sọ ní pé orí yín dàrú ni? Ẹ gẹ́tì ẹ̀. Báwo ni ìwà yóò ṣe ní máa kò ní máa kò sí ní máa ponú àwọn èèyàn pọ̀? Ta ló yẹ kó sọ irú ọ̀rọ̀ yìí? Irú ẹni yìí sìn kẹ wá jáde lẹ́ni tó sọ̀rọ̀ yìí láfọ̀ọ́niláwá ni tó sọ̀rọ̀ yìí.
Gbogbo ẹ̀yin ọmọ kéékèèké.
Àfa yìí tó sọ̀rọ̀ yìí sìn, ẹ tó sọ̀rọ̀ yìí sìn, kẹ wá jáde, kẹ wá ní pé bàbá ẹ amọ̀ ìdílé bàbá ẹ amọ̀ kéde kan. Ẹ dákun, tó náà padà fún ilé sí nǹkan, tó náà padà máa fún ilé sí nǹkan. Ohun tá à ń sọ rèé, ẹni tó bá ń ṣe àbòsí ó di jẹ́ láyé àtàlì kìyàmọ̀. Gbogbo ohun tọ́pọ̀lọpọ̀ ń jà fún ni pé ẹ̀hẹ́n, ẹ bá wa gbé wọlé ti pọ̀ jù, òun jẹ́ òun lẹ́wọ̀n kọ́sọ́mọ̀ olórí burúkú wo ló ní ayé ẹ̀ ti bàjẹ́. Olórí burúkú wọn nìkan ló kéwu ni? Ṣé wọn nìkan ló kéwu? Wọn nìkan ló kéwu? Kéwu ṣètọ́jú wo ló ń lò? Yé polówó oògùn mọ́. Ẹ̀yin ló burúkú dédé tó máa gbọ́ ayé sọ̀rọ̀ olójú ọ̀rọ̀ tẹ́ni gbọ́. Ẹ tá a bá yín sọ̀rọ̀ olójú ọ̀rọ̀ tẹ́ni gbọ́. Yé polówó oògùn mọ́ o, yé polówó ẹbọ mọ́. Islam ó bọ́rí bọ́. Ẹ ká fi sọ́wọ́ Ọlọ́run. Afásáàdì sì tún lágbára Ọlọ́run. Èmi ń ṣe àdúrà fún yín o, mò ń ṣe fún yín, mo sì máa kàn láti máa ṣe. Mo lè dúró tán, tẹ́sẹ̀ mi ò sì ní mì, mi wà lẹ́sìn tẹ́mi bá bọ̀ o, bọ̀ bí ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo dúró tán ni o. Èmi ò sì ní bọ́ sí lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ọlọ́run ìfàbùrú kan yìí kò ní fi kàn wá náà. Ohun tí mo sì ń sọ fún yín, tí mo ń ṣe ládùúrà fún yín, tó bá yẹ kó dénú mi bẹ́ẹ̀, gbogbo ohun tí bá ń rò sí yín látọkàn mi, mo bẹ̀ Ọlọ́run balẹ̀ kọ́lá kọ́lá kọ́ máa bẹ́ẹ̀ fẹ́mi náà tọmọtọmọ tèmi náà ní agbára Ọlọ́run. Ẹ̀ẹ́dá àwọn tọ́lọ́run ti tara yín ṣoore fún àwọn ọlọ́pàá àdẹ́lẹ́gàn ló padà àdẹ́lẹ́gàn yín lé ní wọ́n pẹ̀ gan yín má tẹ̀yìn sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó ń jáde ní sí tẹ̀yìn sọ nígbà náà. Àà gbogbo wọn tọ ẹ wọ́n tẹ like and love ńgbà náà ni, like and love ni wọ́n tẹ̀ ńgbà náà. Ṣùgbọ́n Ọlọ́run wá tara wọn ṣoore fún yín lénìí, wọn wá rí mọ́ ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Apá yín kò ní ká yín, ẹkún ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ yín ní agbára Ọlọ́run. Gbogbo náà bá ti ṣe fún yín lóore kò ní dìbàjẹ́. Ẹ sì ní sunkún lórí ara yín, kò ní ẹ ní sunkún lórí ọmọ. Ọlọ́run ní fi yín pa wá lẹ́kún, kò sì ní fún wa náà pa yín lẹ́kún ní agbára Ọlọ́run àti gbogbo ẹni tó dúró lòdo, torí Islam làwa wà fún, Islam ni àwa wà fún. Bẹ́ẹ̀ ni o, Islam làwa wà fún o. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ara ò ní ní yín, ẹ ní rí ìbànújẹ́ fún ìṣẹ́jú kan. Ah, dáadáa yóò ní bàjẹ́ ní agbára Ọlọ́run. Ẹ máa lékún sínú yìí ni, ẹ máa lékún sínú arísìkì ni, ẹ máa lékún sí nínú ìsìnjábà ni, ẹ máa lékún sí nínú ìṣọ́ Ọlọ́run ni ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run. Ọlọ́run ò ní gba ẹ̀ní lẹ́nu yín kó wá fi ẹkún rọ́pò fún yín padà. Ọlọ́run ò ní gba ẹ̀ní lẹ́nu yín kó wá fi ẹkún rọ́pò fún yín padà lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní gba ẹ̀ní lẹ́nu yín kó wá fi ẹkún rọ́pò padà fún yín. Kò ní gba àlàáfíà lára yín kó wá fi àìsàn kó fi gbé yín dè ní agbára Ọlọ́run. Wala hawla wala quwwata illa billahi al-azim. Ọlọ́run àwọlá títóbi rẹ̀, Ọlọ́run àwọlá ìjọ kan ṣoṣo rẹ̀, Ọlọ́run àwọlá ibi kò ní akẹgbẹ́ ní agbára Ọlọ́run. Ọlọ́run àti wá wòye pé ẹ sacrifice ẹ̀mí ara yín débi wípé àwọn nǹkan dájọ́ ọkú fún yín, síbẹ̀ náà ẹ bójú Islam jẹ́. Gbogbo àwọn àfàtọ̀ ń ṣe orí burúkú kiri, èwo ló lè ṣe nǹkan yẹn nínú wọn? Wọn á ní àwọn bàbá wa, àwọn bàbá wa ló fi ń yangàn, àwọn bàbá wa, àwọn bàbá wa, ah, láyé bàbá wa tó yẹ pé ilé ẹlẹ́bọ kan ó wà bí kan, bàbá sì wọ́n sì tẹ̀lé wọbẹ̀. Àwọn bàbá yìí ò ṣe bí tìyín tẹ̀yìn ṣe lé ní. Àwọn bàbá yìí wọn ò ṣe bẹ́ẹ̀ yín ṣe lé ní. Ṣé ilé àwọn ẹlẹ́bọ yìí tán lórí ilẹ̀ ni? Wọn ò tán lórí ilẹ̀. Ẹ̀yin ẹ lọ tẹ́lẹ̀ wọbẹ̀ sí bí ẹnì kú pilẹ̀ kan náà tí yín ni kẹ́ fi yọ̀gàn.
Làákàyè mẹ́ta níbẹ̀ láyé. Ó gẹ́tì ọ̀rọ̀ mi. Onílàákàyè mẹ́ta níbẹ̀ láyé. Bóyá a padà máa sọ yẹn gbà mí. Ó gẹ́tì ẹ̀. Ṣùgbọ́n tí làákàyè ẹ̀ kúrú jù lẹ́yìn tí wọ́n ti pé yóò máa ròyìn bàbá ẹ̀, yóò máa fi ìkọ́ tí bàbá ẹ̀ ti gbé ṣe ní ti dáadáa, yóò máa ròyìn ẹ̀. Wáyé tí wọ́n ló lè ṣe tiẹ̀ tó lẹ́ ó lẹ́nu ẹ̀mí, ó lẹ́nu àníyàn. Ẹni wá risk ẹ̀mí tiẹ̀, ó risk ẹ̀mí tiẹ̀, ó gẹ́tì ẹ̀, ó risk ẹ̀mí tiẹ̀. Àwọn aláwo dájọ́ ọkú fún, ó sì dúró tán pósẹ́. Ká ní kó kúnjọ yẹn ni, ká ní kó kú ni. Ah, la ilaha illallah. Ẹ ká ní pé kí ni o, ó kú ni, pé ó kú nígbà yẹn ni. Ṣé mọ̀ pé ìtìjú ni fáwọn mùsùlùmí àti máa rí lára àwọn wèrè kan tó máa rí pé ah, Ọlọ́run ṣe àwọn aláwọ̀ yẹn ṣe pa. Ah, ó yẹ kó lọ bẹ́ sókun ni, kọ́ ní pé tiẹ̀ bàjẹ́. Àwọn aláàrí sì tún lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní fi aburú kàn yín. Èyí tí mò ń ṣe ládùúrà yìí, mò ń ṣe tinútinú mi ni. Ẹ ní rí ìdààmú láyé yín lágbára Ọlọ́run. Gbogbo tó bá ní pé ẹ̀ ní lẹ́yìn, inna shani'aka huwal abtar. Gbogbo wọn ni wọn ní lẹ́yìn ire tí wọ́n sì ní àpadà sí ire ní agbára Ọlọ́run. Àwọn tá a ti tù, mo ṣàdúrà fún yín o. Ọlọ́run ìfàbúrú kan yín lágbára. Ó gbẹ̀yìn àbá, ó gbẹ̀yìn yá wa alálùbáríkà. Tó ti pé ní àná bẹ́ẹ̀ ṣe ń pè mí lẹ́ ń pè káàkiri sáà ń pè káàkiri lẹ́ ń ṣàdúrà báwa Òṣùbùrẹ́ mo gbóyìn àbáwá ẹni tán Sulaiman, gbogbo yín mo ṣàdúrà fún. Gbogbo yín pátápátá yẹn yẹn, kò sẹ́ni kan tí mo yọ kù nínú yín, gbogbo yín mo ṣàdúrà fún ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run. Ẹ ń pè, ẹ ń ṣàdúrà, ẹ oríṣiríṣi nǹkan call sí mi láwọn débi pé mi ò kódà mo dáhùn call mi, mi ò ignore ẹ ni, torí call yẹn ti pọ̀ jù, call yẹn ti pọ̀ jù. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run. Gbogbo yín náà ẹ ní sunkún lórí àwọn ọmọ yín. Ọlọ́run ní fọmọ yín dá yín láàmú. Ọlọ́run wà ní jẹ́ kẹ́ rí àpadà sí ibú, àpadà sí ìgbà òní bá yín tó máa dé bá yín tí ẹ fi lọ rí nǹkan míì pé nǹkan míì lè rẹ̀ tó máa ké pè àtọ̀sọ́ Ọlọ́run ọba Allah ní agbára Ọlọ́run. Ẹ tí mọ̀ náà, Ọlọ́run ní ṣí yín lọ́nà ní agbára Ọlọ́run. Ọ̀là la ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-azim, la hawla wala quwwata illa billahi al-azim, la hawla wala quwwata illa billahi al-azim. Ẹ dákun gbẹ tí mo wá píkọlù yín lánàá, tẹ pè mí ní àná tí mo píkọlù yín, ìgbéraga kọ́ o, mi ò jẹ́ nǹkan kan, mi ò ní nǹkan kan o láti fi ṣègbéraga sí yín o. Ẹ dákun torí tọlọ́run. Fóònù méjì ni mo ní, bẹ́ẹ̀ mi ti yé ń sìn. Mo fi kàn ṣe program, mo fi kàn ṣe, but mi ṣe ń gba call lórí kan ní direct call ni mo ń gba WhatsApp call lórí kan. So tí bá wà lórí kan lọ́wọ́, mi ò ní lè gbé ìkejì. Ohun tó ń ṣẹlẹ̀ ọgàn nìyẹn. Ó ti wá rẹ́ mi ní àná yẹn gan, wàláhì, ó ti wá rẹ́ mi nígbà tí wàhálà yẹn pọ̀ jù, tí mo rí pé call yẹn pọ̀ ni mi ò blame yín fi pẹ́ ṣe pé o, mi ò blame yín o rárá o, ẹ má ṣe má ṣì mí gbọ́ o. But nígbà tí pé call yẹn pọ̀, tí mo padà rí wípé yes, mo ti gbọ́ ìròyìn wípé àfa ti ṣìkí ni wọ́n ti padà sí ilé, ni mo wá kọ alihamudulilayi sí orí page. Àwọn èèyàn screenshot gbogbo tó ní kálukú ń post láwọn ọ̀tá tó sọ̀dọ̀ àwọn ọ̀dọ̀ tọmọ ìyá wọn nú ẹ̀sìn, tó ní kálukú wọn post, wọ́n send ẹ̀ sí mi, mo ń rí nǹkan gbójú ní wípé well, ọ̀rọ̀ tí tó sọ, Ọlọ́run làwa máa bẹ̀ ń tiwa, torí àwò ní òòṣà kan tá fẹ́ bẹ̀, àní Ọbàtálá kan sì níyàn kan tá fẹ́ bẹ̀ ju Ọlọ́run ọba tó dá gbogbo ayé lọ. Tó bá yẹ pé Ọlọ́run sì náà ló ní, tó lẹ́pọ̀ òun náà ló ní gbogbo wa, tó yẹ kó sì ká ìkápá yàtọ̀ sánmọ́, ọwọ́ Ọlọ́run ọba yẹn náà ló wà. Ọlọ́run máa dá òun, torí pé òun ní ká pé òun, òun ó dá wa lóhùn lágbára Ọlọ́run. Gbogbo ẹni gbẹ̀yìn àbọ̀gbẹ̀yìn ìyá wa lágbára Ọlọ́run. Àbámọ̀ bú ní kẹ́yìn ọ̀rọ̀ yín lágbára Ọlọ́run. Ẹ ní padà tọrọ jẹ, ẹ ní tọrọ mọ́ lágbára Ọlọ́run, ẹ ní tọrọ ná, ẹ sì ní tọrọ lágbára Ọlọ́run. La ilaha, yàtọ̀ sí pé ń dúró ti wà lára yín náà, ẹ máa ṣàdúrà fún wa, ẹ máa ṣàdúrà, ẹ máa ṣàdúrà lára yín náà. Ẹ àfà, ẹ wo, ẹ bá mi pe àfà lágbájá, ẹ wo, n fẹ́ fún yín dátà ni o. Ẹlòmíì mo kò tẹ̀ ní mọ̀, mi ò ní mọ̀, akọ́ṣe dátà, akọ́ṣe káàdì sí mi ní màkà, ta ló ṣe káàdì yìí? Mi ò wá ní mẹ́ni yẹn. Kódà ẹlòmíì wọ́n tẹ́ pé ó ṣe dátà sí mi ní, mi ò mọ ní náà, wàláhì mi ò mẹ́ni náà tó ṣe láì mọ̀ya ìmọ̀ye owó ńkọ́. Bẹ́ẹ̀ náà ni ẹlòmíì akọ́ṣe wọn kọ́ náà, àwọn kọ́ fisẹ́bí láì náà ni, àwọn fisẹ́bí láì náà ni ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run. Gbogbo ohun tó ń dùn mọ́ yín kò ní dìbàjẹ́ o. La hawla wala quwwata illa billahi al-azim. Ọlọ́run àwọlá títóbi rẹ̀ náà, ìṣọ́ Ọlọ́run tó nípọ̀ jẹ́ wú ní lọ, Ọlọ́run àfi ṣọ́ àwa náà. Ọlọ́run jẹ́ kápá ayé káwa ní lágbára Ọlọ́run. Ọlọ́run jẹ́ kápá ayé káwa ní lágbára Ọlọ́run. Ọlọ́run jẹ́ kápá ayé káwa náà o.
La ilaha illallah, la hawla wala quwwata illa billah. Ẹ wá wo gbà wọn tó ń bínú àbísódì yẹn, tó ń bínú àbísódì, tó ń bínú yẹn, ẹ tó ń bínú àbísódì, tó ń bínú sí kinní kan. Ẹ ṣèbí tó dé pé òpolówó ẹ bọ́ ṣe bẹ́ẹ̀ wí wọn náà fẹ́ bọ́lẹ̀. Àní kò má ṣe o, òkú mọ̀ pé kò dà, o mọ̀ pé kò dà. Tó bá fẹ́ ṣe máa ṣe ní yàrá àtọwọn ọmọ àtìyàwó ẹ̀, má gbọ́ àpòlé fáwọn mùsùlùmí, má ba ìsìlámù, má ba ẹ̀sìn jẹ́ fáwọn táwọn ń ṣẹ̀sìn. Kí ló dé? Ẹ̀yin ni problem Islam. Ẹni tó wá ń sòdodo fún yín tó ní kẹfì nǹkan yẹn lẹ̀, òun lè wá mú ní gẹ́gẹ́ bí problem. Ẹ̀ ń tọ́ra yín. Tẹ bá ń tọ́ àwọn èèyàn ṣe pé ń tọ́ lọ́hùn ẹ̀ tọ́ lọ́hùn. Ẹ lè máa tọ́ àwọn èèyàn káwọn èèyàn máa wò pé yes, lóòótọ́ kí nítorí pé àwọn náà fẹ́ gbẹ̀tàn jẹ lára yín ni. Wọ́n fẹ́ gbẹ̀tàn jẹ lára yín ni. Ṣùgbọ́n ẹ̀ lè tọ́ lọ́hùn, ẹ̀ lè tọ́ lọ́hùn. Bó ṣe rí nìyẹn. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Ẹ má bínú pé mo ń lè gba ìpè, ẹ má bínú pé mo ń lè gba ìpè. Ẹ àbá akọlọ comment ṣe kalẹ̀ Fúlàní síbí, ẹ ṣe kalẹ̀ Fúlàní, ẹ̀hẹ́n, òun ní bàbá kan ẹnì kan kọ síbí yìí sìn. Wọ́n ní ṣe kalẹ̀ Fúlàní wá sí wọn àmọ́lánà àmúwá sí wọn lẹ́nu. Ṣé kalẹ̀ Fúlàní wá di wípé wọ́n ń gba ọ̀rọ̀ yahoo kú lẹ́nu ẹnìkan. Ah, Allah akbar. Ẹ wo, ẹ má jà sọmọṣẹ́ yẹn jù torí ládàá àfa níwájú Ọlọ́run, ládàá àfa ẹ̀yẹ́ka ládàá wọn níwájú Ọlọ́run. Ẹ má yẹ ká sọ̀rọ̀ jù, ẹ má yẹ ká sọ ọ̀rọ̀ jù, ẹ ká fi gbòdẹ́ fún Ọlọ́run ọba. Ọlọ́run ọba, Ọlọ́run ọba, kí Ọlọ́run bò kápá. Ẹ wo, subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala mursalin, walhamdulillahi rabbil alamin. Mi nílé gbà pé dákun má bínú, àsìkò Jímọ̀ tí ó ti wọlé, ó ti ń wọlé díẹ̀, ó ti ń wọlé tán díẹ̀ báyìí, so kò ní ju bẹ́ẹ̀ yẹn lọ. Subhana rabbik. Naam, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.